Ẹ gbé orin sókè. Kọrin ògo ọba ńlá. Hallelujah. Ìyàwó tọrùn ti ń kọ́. Ẹ̀yin òkè Búsáyọ̀ o. Ìràwọ̀ ọ̀run tọmọ lẹ́wọ̀n. Ẹ̀yin ọ̀gbun omi òkun ẹ̀kọ́. Ẹni tó dá sí ló yege.
Abẹ́ òní sọpẹ́.
Oh my God.
Òré ọ̀fẹ́ ni fún wa wa tó ń lò. Hallelujah.
Ẹ gbé orin sókè. Kọrin ògo ọba ńlá. Bí àwọn tọrùn ti ń kọ́. Ẹ̀yin òkè Búsáyọ̀ o. Ìràwọ̀ ọ̀run tàn mọ́lẹ̀ wọ́n. Ẹ̀yin ọ̀gbun omi òkun ẹ̀kọ́. Ó dá mi sí.
Tilétilé mi gbogbo. Àtòfara tí ó má ṣe wò. Ó pa mí lé. Èmi máa dojú ìgbà tó mi ó
Ẹgbẹ́ orin sókè. Ọba ńlá. Ìyàwó tọrùn ti kọ́ ara mi o. Ẹ̀yin òkè Búsáyọ̀ o. Ìràwọ̀ ọ̀run tó mọ̀lẹ́ wọ́n. Ẹ̀yin ọ̀gbun omi òkun ẹ̀kọ́.
Ẹ máa yin Olódùmarè.
Thank to God Almighty.
Yẹ ọ́ o. Ẹ mú interpret orin ni.
Ìyìn yẹ ọ́ o.
Ìwọ lọ́lọ́run ìgbàlà mi, mo máa dúpẹ́ o.
Olúwa,
Ògo yẹ ọ́ o. Ee, Olúwa, ìyìn yẹ ọ́ o. Ìwọ lọ́lọ́run ìgbàlà. Ògo yẹ ọ́ o.
Olúwa,
Ìyìn yẹ ọ́ o. Ìwọ lọ́lọ́run ìgbàlà mi, mo máa dúpẹ́ o. Olúwa, ògo yẹ ọ́ o. Olúwa, ìyìn yẹ ọ́ o. Ìwọ lọ́lọ́run ìgbàlà mi ò, mo máa dúpẹ́ o.
Pátápátá.
Ọlá ò pérégedé ògo.
Ègbè
Lẹ́yìn aṣọ títọ́ ò, ọba táyé rọ̀bì àgógó. Àdàgbà mọ́ dàgbà oyè o.
Ọba
Yàtà gbígbà. Olúwa, ògo yẹ ọ́ o.
Olúwa,
Ẹ pé àwọn ènìyàn wọlé. Ayé ó ṣe yẹ̀yẹ́ o. Ògo yẹ ọ́ o. Ìyìn yẹ ọ́ o. Ìwọ lọ́lọ́run ìgbàlà mi, mo máa dúpẹ́.
Alágbára ńlá o. Èèmọ̀ sẹ́mi ta lè fi ọwé o. Ọba tí ń ṣerú dọ́gba. Èèmọ̀ sẹ́mi ta lè fi ọwé o. Ayé ò ṣe yẹ̀yẹ́ mi.
Mo máa dúpẹ́ o. Ògo yẹ ọ́ o. Olúwa, ìyìn yẹ ọ́ o. Ìwọ lọ́lọ́run ìgbàlà mi, ọmọ máa dúpẹ́ o.
Ìwọ ló ń pa mí mọ́.
Ó ní o.
Yes, sir.
Ní ìwọ
Ṣàlàbò lórí mi.
Alátìlẹ́yìn jọ.
Tó ń dá mi sí.
Bàbá ògbèrè
Níjà o.
Ìwọ lógo alágbára. Ìwọ là tó bá jáde.
Ó lè máa ròyìn agbára rẹ o. Bàbá arúgbó ọjọ́.
Bàbá dàgbà.
Màmá dàgbà òye.
Bàbá tó ń Mo yìn lógo alágbára.
Pọ́n mi lé. Olúwa, ògo yẹ ọ́ o. Olúwa, ìyìn yẹ ọ́ o. Hey! Ayé ò ṣe yẹ̀yẹ́ mi, mo mà dúpẹ́ o.
Ọlọ́run ìgbàlà mi ò mọ̀ máa dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Olúwa mi, mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Èmi ló ṣèyí fún.
Èmi ló ṣèyí fún Ọlọ́run. Ìwọ ló màdá mi lọ́lá. Ìwọ ló máa bá mi lékè. Ah,
Èmi ló ṣèyí fún náà.
Báwo ni mo ṣe
Máa júbà rẹ o.
Ìwọ ló màdá mi
Sí o.
Báwo ni mo ṣe lè
Máa sọ̀rọ̀ rẹ̀.
Wo
Èmi ló ṣèyí fún náà.
Ọpẹ́ mi máa
Pọ̀ ní iwájú rẹ o. Bó ṣe dá mi lékè. Bó ṣe gbọ́n mi.
Bá mi lọ́lá.
Báwọn ọ̀tá mi ṣe ń relẹ̀. Báwọn ọ̀tá mi ṣe ń ṣubú. Bó ṣe gbé mi borí wọn.
Ọlọ́run mi.
Èmi ló ṣèyí fún náà.
Ah,
Èmi ló ṣèyí fún náà, Ọlọ́run mi.
Mélòó ni mo lè kà, mélòó ni mo lè sọ?
Mélòó ni mo lè rò, mélòó ni mo lè wí o. Ah, èmi ló ṣèyí fún tán.
Kí ni mo
Gbé fún Ọlọ́run mi o. Èmi ló ṣèdálọ́lá.
Mo máa dúpẹ́ o.
Mo máa dúpẹ́ ọ, mo yẹ̀yìn ọlọ́gọ́. Ó túbà rẹ̀ rè o.
Oh my God.
Túbà rẹ̀ rè o. Ọba tá ò rí láàrin. Ó túbà rẹ̀ rè o. Ó túbà rẹ̀ rè o. Ọlọ́run tá ò rí láàrin iṣẹ́ ọwọ́ rẹ̀. Ó túbà rẹ̀ rè o. Agbára rẹ̀.
Yes, sir.
Agbára rẹ̀. Agbára rẹ̀. Ah, ni mo fi ń yọ̀.
Ọlọ́run.
Agbára rẹ̀.
Agbára rẹ̀ máa ní.
Agbára rẹ̀.
Agbára rẹ̀, agbára rẹ̀ máa ní.
Agbára rẹ̀ ni mo fi ń yọ̀.
Agbára
Agbára rẹ̀ lórí ayé.
Oh my God.
Agbára rẹ̀, agbára rẹ̀ tẹ̀lé èṣù bá.
Yes, sir.
Àní agbára rẹ̀, agbára rẹ̀ gbé mi. Àní agbára rẹ̀, agbára rẹ̀ gbé mi lékè.
Ó, àníyàn agbára rẹ̀, agbára rẹ̀ gbé mi bóga o. Àníyàn agbára rẹ̀, agbára rẹ̀ gbé mi ró. Ọlọ́run mi.
Agbára rẹ̀. Agbára rẹ̀. Agbára rẹ̀. Ah, ni mo fi ń yọ̀. Ọlọ́run, agbára rẹ̀. Agbára rẹ̀.
Agbára rẹ̀ máa ní.
Agbára rẹ̀ ni mo Ní ní bàbá o, ìwọ ni bàbá.
Ta ni mo ní lọ́lọ́run mi?
Ìwọ ni bàbá.
Bàbá tí mo ní bàbá tọ́mọ mi.
Ìwọ ni. A dá ògo padà fún Olódùmarè.
Bring glory back unto God Almighty.
Aláṣẹ tí kì í tọrọ àṣẹ kó tó lu àṣẹ.
For any
Èmi kàn wá dúpẹ́ ni.
I'm only here to give thanks to you, God.
122 ọjọ́ lórí àpáta.
122 days on the mountain.
Ọlọ́run ni o. Bí ọba ti sí Ọlọ́run, kò lè sí èèyàn.
No man can do.
Orí ọ̀fẹ́ ni o. Abájọ tí olórin yẹn fi pé orí ọ̀fẹ́ sá ni ìgbẹ́kẹ̀lé mi. Bí orí ọ̀fẹ́ bá ti sọnù, ògo sọnù.
The glory lost.
Bí ògo bá sọnù, àyànmọ́ sọnù.
The glory lost. The destiny lost.
Báyànmọ́ bá sọnù, kádàrá ló kù.
Destiny lost. The destiny lost.
Màṣẹ́ dàlíkàpà. Mo wá súre fún ọ ni.
Yes, sir.
Gbọ́ ilẹ̀kùn àánú tí ò sí fún ìran rẹ rí.
Hear this. Be open for your
Mo pe ìpè àwọn àpọ́stélì.
Call of the apostle.
Oṣù tó wọ̀ yìí, ó máa sí níwájú rẹ. Bá a bá ní a máa jó, ó tóbi ojú bẹ́ẹ̀ lọ.
If you want to dance,
Láìdé ọjọ́ ní ibi àná yìí tá a pè ọ́ pé ọkọ̀ tó kẹrù tá a ní ojú àlọ́tọ̀ ọlọ́fẹ́ faramọ́ yìí oyin dà. Ó rí báyìí.
Ó ti adé báyìí.
Ó ti dé báyìí.
Àwẹ̀ tó tó ojú dà wọ́n.
Bẹ́ẹ̀ ni sà, láàárọ̀ Monday kó report láago 6 tọ́lá àtún lórí òkè.
On Monday.
Mo súre fún ọ. Èwo ń bàbá ẹ̀yin ìwọlé sẹ̀mí lórúkọ Jésù, ayé yín dìde.
Mighty name.
Ṣé orí òkè ló ń pe bàbá sí? Mo gbàdúrà.
I pray.
Mo ti wá bímọ wa.
Ẹ̀yin ìwọlé sẹ̀mí lórúkọ Jésù, ayé yín dìde.
Say amen.
Oh yes.
Màkìdàlú màsálì kàpá.
Ayérayé o.
Gbọ́ mi.
Hear me well.
Gbogbo bí ó dé lóṣù tó kọjá tó o ti mọ̀fọ́.
Something last month and your brother get
Mo gbé Jésù wọ̀.
Before Jesus Christ.
Mo dúró bí agbẹnusọ Olódùmarè.
Oracle of God.
Bó bá sàmì, ọyẹ lọ gba ire níbẹ̀ lọ.
You can say amen. Achieve your goodness in the mighty name.
Ẹ wò mí, bí ọba máa ṣe tí ó tẹ́ mi lọ́rùn ni.
Want to do it the way I love it.
Ọba sí ẹ program yìí ní ìgbà 25.
Want to share this program more than 25 times.
Ó kéré.
Bí mo ti wá ń súre yẹn, wàá máa fìgbàgbọ́ sàmì, torí people will celebrate you in this month of August in the name of Jesus. Wá yóò pé pérépéré.
Let it be 25.
Bó kéré jù nìyẹn. Àwọn tó lè ṣe jù bẹ́ẹ̀ lọ ẹsẹ̀.
You can do more than that. You Hear this.
Ẹ gbọ́, ọ̀gá, ọwọ́ tó dalẹ̀ ẹsẹ̀ rẹ délẹ̀, tó jẹ́ ọjà ògo dọjà gbèsè,
Oh my God.
Don't allow you to go.
bó o bá sàmì, ọwọ́ yẹn gbẹ dànù ó.
You can say amen. God of the mighty name.
Oh yes.
Àṣẹ jáde sí ọ.
God to proceed.
Ohun tí ayé ṣe nílé babaláwo, ohun tí wọ́n ṣe nílé wòlíì kà, ohun tí wọ́n ṣe nílé aláàfáà, ohun tí wọ́n ṣe nílé ògbóni, ohun tí wọ́n ṣe nílé awọ́pa, ohun tí wọ́n ṣe lóríta, ohun tí wọ́n ṣe nídìí ògún, ohun tí wọ́n bẹ Ṣàngó lọ́wẹ̀ sí, ohun tí wọ́n ṣe níbi òtùrùpó, ohun tí wọ́n ṣe nílé onífá, ohun tí wọ́n ṣe lọ́dọ̀ ìyá Ọ̀ṣun, gbogbo ohun tí wọ́n ṣe lòdì lọ́dọ̀ àwọn wòlíì kà, lọ́dọ̀ àwọn ọ̀dájú àfá láti bá ayé rẹ̀ jà, bá ọ bá sàmì, iná gbẹ̀mí lálẹ́.
The Babalawo place. The wicked man.
Ìdálìrú masalikapa edemeke verua adadagẹgẹ ya masalikapa aderu emeke varua ma. Èdìdí tí ayé dì láti bá ayé rẹ jà, èdìdí tí ayé gbéró
The seal that have been put to spoil your life.
Ayérayé o.
láti dà ọ́ láàmú, mo gbé iná sókè.
To disturb you.
Ta ló sàmì? Iná tú èdìdí yẹn ká.
Scatter them all.
Iná maru akaba yama sẹ́lì keru mekeba.
Ayérayé.
Ẹ pé àwọn ènìyàn wọlé.
My people.
Mo dúró.
I stand.
Mi ò dá dúró.
I didn't stand only.
Mo gbé Jésù wọ̀.
I cloak with Jesus
Mo gbẹnu Olódùmarè sọ̀rọ̀. Ọ̀gá, gbogbo mèmè tí ń mi léṣe rẹ tó fẹ́ sọ́dilẹ̀ ẹlẹ̀, bó o bá sàmì, mèmè yẹn lana dànù.
See that are shaking To put it down. Catch fire in the mighty name.
Ìdálùmárù kàfáyà màsálì kẹrù mèké vàdà. Mèmè tó mísẹ́ rẹ, mèmè tó mi ayé rẹ, ẹ pé àwọn ènìyàn wọlé.
Quake that is quaking your business. Quake that is taking your life.
Mèmè wọlé ayé ń lò tó mèrìn àjò rẹ, mo gbé iná Olódùmarè.
The quake that is quaking
Bá ọ bá sàmì, iná gbẹ̀mí lọ́sùn.
Catch them up.
Ọ̀gá, sí àmín.
Say amen.
Ọwọ́ agbára kẹ́kẹ́ tó di ìrìn àjò rẹ mú.
The hand of hardship is upon your business.
Ọwọ́ agbára kẹ́kẹ́ tó di ayé rẹ mú. Ọwọ́ agbára kẹ́kẹ́ tó di ìṣerere mú. Ọwọ́ agbára kẹ́kẹ́ tó di àṣeyọrí mú. Ọwọ́ agbára kẹ́kẹ́ tó di lẹ́tà ayọ̀ rẹ mú. Ọwọ́ agbára kẹ́kẹ́ tó di ọ̀mú níbi gíga tí ò jẹ́ ògòkè síbi tọ́kàn. Mo sọ tẹ́lẹ̀, bọ́ ọ bá sàmì lórúkọ Jésù, ọwọ́ yẹn gbẹ dànù.
Hey.
Gbogbo bí wọ́n mú orúkọ rẹ wọ̀, gbogbo yàrá ìgbàlẹ̀ tí wọ́n gbé fọ́tò rẹ wọ̀ lọ, yàrá ìgbàlẹ̀ tí wọ́n gbé orúkọ rẹ wọ̀ lọ, yàrá ìgbàlẹ̀ tí wọ́n mú ọ̀rọ̀ rẹ wọ̀, yàrá ìgbàlẹ̀ tí wọ́n mú ayé rẹ dé láti pọ́n ọ lójú.
Where your name have been taken to. Where your picture have been taken to. Where your words have been taken to.
Ọ̀gá, sàmì, iná wọbẹ̀ lọ́lọ́lọ́ inaru makeda likiri amasadaya. Mo wá súre fún ọ ní.
I bless you here.
Gbọ́ mi, gbogbo ẹni tí ìwà láàyè rẹ̀ dínà mọ́.
That is stopping your life because of your presence.
Iná màsẹ́lì kìpa, ẹni tí ìwà láàyè rẹ̀ dá ọ dúró.
Your presence is stopping your life.
Iná mẹ̀rú èkèfà, ẹni tí ìwà láàyè rẹ̀ pọ́n ọ lójú.
You're afflicting your life.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀, bọ́ ọ bá sàmì, Ọlọ́run lè jáde láyé fún ọ.
Out of life in the mighty name.
Gbogbo ẹni tó ní tí ó gbà ní ó gbà.
I said, whatever I want to take,
Pọ́ùn ò lè gbà kọ́ kọjá lọ.
Proceed further.
Ẹni màmá tó gbẹ́sẹ̀ lé ayé rẹ̀ mọ́lẹ̀, iná kìfàrù màdé yèkèrú mèké bàdá, ẹni gbẹ́sẹ̀ lé ògo rẹ̀, ẹni gbẹ́sẹ̀ lé àyànmọ́ rẹ̀, ẹni gbẹ́sẹ̀ lé iṣẹ́ rẹ̀ tí ò jẹ́sẹ̀ rí ó dìde.
Trample your glory. Trample your success.
Alágbára agbègbè, alágbára ilé yín, alágbára àdúgbò, alágbára ibi iṣẹ́, alágbára inú ẹbí rẹ̀, alágbára ilé ọkọ, alágbára àjọdòwòpọ̀, alágbára ìlú, alágbára ọ̀rẹ́ tó tẹ ayé rẹ̀ mọ́lẹ̀. Mo sọ tẹ́lẹ̀, bí ìwọ bá sàmì, èmi náà sẹ̀ iná.
Bàbá.
Ọ̀gá jà mí ó lé. Mo wá súre ni ire rẹ nínú àhámọ́ ayé. Ìdáàlì kápárùà èdòdó gẹ́gẹ́ yàmà sẹ́lì kẹfà, ire rẹ ní ibi tó há tí ayé tọ́jú bẹ̀, ire rẹ níbi tó le tí wọ́n gbé pamọ́, ire rẹ nínú kọ̀rọ̀ tí ayé gbé bẹ̀, gbogbo bí ayé tọ́jú àṣeyọrí rẹ sí.
Where your goodness have been hidden. People have been hidden it. Hide it up.
Báyìí lọ́lúwa sọ, mo sọ tẹ́lẹ̀, Olúwa gbé jáde.
Forth in the mighty name.
Ẹ pín àwọn ènìyàn wọlé.
People, please.
Yóò dáa fún ọ, àdúrà gbèmí. Mo sọ tẹ́lẹ̀, ọ̀gá jí àmì ó lé.
I prophesy. Let the amen be louder.
Mo wí o lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, àlè tí ayé palí ọjọ́ ayọ̀ rẹ tó fi lọ́jọ́ ayọ̀, àlè tí ayé palí ọjọ́ ògo rẹ, àlè tí ayé palí ọjọ́ ìṣerere, àlè tí ayé bọ́ ọba sàmì, iná sì dànù láyé rẹ.
I say. Father, Lord and Spirit. Upon your business and your joy. Say your Lord have a double Double glorious day. For your success.
Amen.
Àlè tí ayé palí ọmọlẹ̀ tó fi débi ẹgbẹ́ rẹ ti ríre gbà tó fi gbà kankan, àlè ayé lára rẹ.
Embargo upon your children. Where your mate have been achieved, I don't achieve. Embargo on your life.
Mo gbé Jésù wọ̀.
Lord Jesus Christ.
Mo pé ìpè Ọlọ́run àwọn àpọ́tẹ́ẹ̀lì édèyè kẹrùmàdà àlùmọ́sílẹ̀kàpá, àlè yẹn sí dànù lára rẹ.
I invited.
Jọ́ì òbòlò jí àmì ó lẹ́sẹ̀, àmì ìdádúró arẹwà jí àmì gbèdéke àdéyẹrú èkèfà, àmì yẹn sí ànú lára. Bàrúwá ṣe àmì.
Say amen.
Ìkẹ́ Olúwa jí àmì ó le.
Let the amen be louder.
Gbogbo bí ó dé tí ọ̀nà ti máa ń dí mọ́ ọ, báyìí lọ́lúwa sọ, mo pe Jésù, ọ̀nà ńlá níwájú rẹ̀. Iná màrúwà kàbà Sọlá Adékọ̀yà sàmì, tọ́lá sí àmì. Gbogbo aṣọ afọjọ́ orí ẹni ṣòfò tí ayé gbé wọ̀ tó ń wéèsì àkókò rẹ̀, mo gbé iná dání.
Where you wasting your time. That was start that
Mo sọ tẹ́lẹ̀, talẹ̀ ni ó sàmì, iná bọ̀ lára rẹ̀. Iná màrúwà kàbà tó sì jí àmì ó le. Ta ló sọ fún ọ pé bó o ṣe jáde lọ padà? Gbogbo ọ̀dájú ènìyàn tó fi gbólóǹsì ọ jáde, tó ní kọ́ ọ máa lọ, báwọn fẹ́ rí ntọ́ fẹ́ mú bọ̀, bọ́ ọ bá sàmì, ò ní délé báwọn.
The wicked ones.
Ọ̀run máa fi wọ́n rúbọ ògo rẹ. Ibi wọ́n wọ̀ lọ tí wọ́n ti parí iṣẹ́, Ọlọ́run dá sọ̀rọ̀ mi, sàmì o. Pópó ọlá sàmì, Timothy jí àmì ó le. Gbogbo bí wọ́n mú orúkọ rẹ wọ̀ Ibi wọ́n mú ọ̀rọ̀ rẹ wọ̀. Ibi wọ́n mú ayé rẹ wọ̀. Ibi tán mú ìṣẹ̀dá rẹ wọ̀. Ibi wọ́n mú ìṣerere rẹ wọ̀. Ibi wọ́n mú orúkọ ọmọ rẹ wọ̀ láti dá ọ lóró. Bọ́ ọ bá sàmí, iná tú wọn ká.
Amen.
Aderu masadali kava ìlú mari kava adaya marua kava elu meru kava adedeye meru kava iná marua kava ekeya marua kava. Báyìí lolúwa sọ, mo dúró bí agbẹnusọ Olúwa. Ẹ gbọ́ bí Olúwa ti wí. Ẹ̀mí tí ń tẹ̀lé ọ lẹ́yìn, mo gbẹnu Olódùmarè sọ̀rọ̀, tó ń dá ire padà. Ẹ̀mí tí ń tẹ̀lé ọ lẹ́yìn tí ò jẹ́ o gbáre mú, ẹsẹ̀ tó o máa ń gbọ́ lẹ́yìn rẹ, ọ̀rìnrìn tó o máa ń rìn ọmọlẹ̀, ẹ̀mí àtẹ̀lé ní dáre nù. Gbogbo ẹ̀mí tí ń mọ́nítọ̀ rẹ, tó ń fire rẹ tọrọ fẹ́ lómi, mo gbé iná dání. Bọ́ ọ bá sàmì, iná gbẹ̀mí lálẹ́.
Amen.
Jí àmì ó lé pé àwọn ènìyàn wọlé. Mo wá súre ni iná màkàbàrú àmà. Gbogbo ẹni tó ní bó o ṣe lọ ló bọ̀. Sadé, jí àmì ó lé. Ìfẹ́ dayọ̀ sàmì, ìbùkún sàmì, èmi ara sàmì sàmì, ọdún ọlá sàmì, bàrúwá sàmì o, Adékànbí sàmì. Alágbára tó ń tọpinpin rẹ, adéyẹmẹrù èkèfà, alágbára tó ń mọ́nítọ̀ rẹ, báyìí lolúwa sọ, Ọlọ́run àwọn àpòstélì, mo sọ tẹ́lẹ̀, Olúwa fi kú dá padà lẹ́yìn. Gbogbo iṣẹ́ tó dòkú, ẹ gbọ́ Olúwa lẹ́nu mi. Mo sọ tẹ́lẹ̀, ọ̀gá, jí àmì ó lè, iṣẹ́ yẹn jí padà. Iná màríkì dáàlì màrúwà kàfà. Iṣẹ́ tó dòkú, báyìí lolúwa sọ, mo gbé Jésù wọ̀, mo rán Jésù, mo bẹ̀ Jésù. Iṣẹ́ tó dòkú, ó jí padà. Báyìí lolúwa sọ, ẹ̀yin iṣẹ́ tí ń ṣàìsàn, ẹ gbọ́ ọ̀rọ̀. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Bàbá, lórúkọ Ọmọ, lórúkọ Ẹ̀mí Mímọ́, ó yá, ẹ gba àlàáfíà.
Jésù.
O iṣẹ́ a máa dòkú, a máa ṣàìsàn, iṣẹ́ a máa yakú rẹ̀tẹ̀, iṣẹ́ a máa sùn, wọn a máa jíṣẹ́ lọ, iṣẹ́ a máa rìfáàsì masali kabaruama ìnámarua, wọn a máa dàgọ́ bò ó. And your work is your life. Work failure is a life failure. Bí iṣẹ́ rẹ bá kùnà, ayé rẹ kùnà. Iná kùfàrù masádàyà. Gbogbo iṣẹ́ tí ń ṣàìsàn, àṣẹjáde, ó yẹ gba àlàáfíà. Ìdàlú màrú àkàfà. Gbogbo iṣẹ́ tí ń padà sẹ́yìn, bí iṣẹ́ bá ti padà, yóò máa di gbèsè. Ẹnì mẹ́rù èkèfà, wọ́n tì í lọ wájú ní ẹ̀yìn lòún padà sí. Mo gbàdúrà, àdámàrú èkèfà dàyà, iṣẹ́ tí ń padà sẹ́yìn, bọ́ ọ bá sàmì, iṣẹ́ yẹn kó tẹ̀síwájú. Mo dúró nínú agbára Jésù. Mo dúró nínú májẹ̀mú Olúwa. Mo dúró nínú ipá Olúwa. Mo dúró nínú ọwọ́ Olúwa. Mo dúró nínú ojúrere Olúwa. Ọlọ́run àwọn àpọ́tẹ́lì, mo pè lórí ayé rẹ, gbogbo ìdè tó di ọmọjú kan, ìdè tí ò jẹ́ ọlọ́lé ọkọ, ìdè tí ò jẹ́ ọ̀rọ̀ ọmọ bí, ìdè tí ò jẹ́ oníṣẹ́ lọ́wọ́, ìdè tó fi ralẹ̀ tó lè dakọ́, ìdè tó fi kọ́lé ẹ̀kọ́ pàtì, ìdè tó fi ń débi rẹwà tí wọn ò fún ọ níre, ìdè tó gbẹ́sẹ̀ kalẹ̀ táyé ò patronize, ìdè tó débi iṣẹ́ tó ní promotion táwọn tí ń bẹ lẹ́yìn gòkè, ìdè tó fẹ́ gbẹ́sẹ̀ tí wọ́n ń gbé fẹ́ lòmí, ìdè tó mú ọ lépa tí ò jẹ́ ọba, ìdè tó jẹ́ òṣòwò tó fi ń sọ́ọ̀tì, ìdè tí ò jẹ́ ọgbádùn ibùjókòó, ìdè tó jẹ́ òbímọ tí ò jẹ́ ọjẹun ọmọ, ìdè tó dá ọmọ rẹ dúró, ìdè tó di ọmọ rẹ mọ́lẹ̀, èyí tó di ọkọ rẹ, èyí tó di aya rẹ, mo sọ tẹ́lẹ̀, báwo bá sàmì, ọjà lára rẹ.
Amen.
Break forth in this almighty.
Naruma da yaliki varu masali kapa. Eduna keru emekeba. Ẹ pín àwọn ènìyàn wọlé. Ẹ sí à program yìí.
Share the program as well.
Àṣẹjáde sí ọ. Májèlé ayé lára rẹ.
Poison of that world.
Tó ń ta kore. Inákú varu masada. Mo wá rán àṣẹ ni. Májèlé ayé lára rẹ. Tó ń ta kore. Mo pe jẹ́. Iná gbé jáde lára rẹ.
Amen.
Iná márùkè fàdáyà, májèlé ayé tí ayé fi sí ọlá tó ń dín ire lọ́wọ́, àṣẹjáde. Bọ́ ọ bá sàmì, iná gbé jáde lára. Gbogbo ẹbọra òkùnkùn tó ń bá dàpọ̀ lójú oorun, iná màrúwà kàfàrà èlú mẹ́rù èkèfà, ẹbọra òkùnkùn tó ń ba sẹ́ rẹ jẹ́, ẹbọra òkùnkùn tó ń ba ìrìn àjò rẹ jẹ́, ẹbọra òkùnkùn tó ń sọ ìlàkàkà rẹ dùn, ẹbọra òkùnkùn tó fẹ́ sọ ọ́ da láìmọ̀ ṣe.
Ayérayé o.
Báyìí lọ́lúwa sọ, bọ́ ọ bá sàmì, ọ̀là iná dànù, ọ̀là iná dànù, ọ̀là iná dànù, ọ̀là iná dànù, ọ̀là iná dànù. Ọ̀gá, ibi ó ti yọ sọ̀rọ̀ tí wọn ò fún ọ láàyè tẹ́lẹ̀, oṣù tó wọ̀ yìí, ọ̀yá lọ pa àṣẹ níbẹ̀. Ìkàrúmàdà líkìrí àmàkàbàrúàmà, ibi ó ti yọ pàṣẹ, ṣùgbọ́n tí ayé ti gbọ́ lẹ́nu rẹ̀, akẹ́rù máa dà yakiru àdà. Bọ́ ọ bá sàmì, ọ̀yá lọ pàṣẹ níbẹ̀.
Oh yes.
Kẹ́kẹ́ kọ́kọ́rọ́ tó sọnù tó o fi ń dààmú, kọ́kọ́rọ́ tó o nílò, ẹ pé àwọn ènìyàn wọlé, ẹ sí à program.
The key that is lost.
Kọ́kọ́rọ́ tó o nílò tó o rí tọ́nà fi dí, ọ̀gá sàmì, ọ̀yá gbẹ kọ́kọ́rọ́ yẹn.
Key that you need.
Ìdárò màkídà yàlíkèrú mèké bàdàyà màsádà yàlíkàpá, kọ́kọ́rọ́ tó o sọnù tí ọ̀nà fi dí, kọ́kọ́rọ́ tó o sọnù tí ayé fi ń kẹ́gàn rẹ, kọ́kọ́rọ́ tó o sọnù tó o fi dàbí aláìmọ̀ọ́ṣe, bọ́ ọ bá sàmì, gbẹ kọ́kọ́rọ́ yẹn. Iná màrúèkè fà èlú mẹrùèkè dáyà ní kàfà, gbogbo àwọn tó ń wò lókè tó dàbí pé ìwọ ọ̀mọ́ ṣe tó wà ńlẹ̀, ìyanu tó máa mú ọ ṣáájú wọn. Iná rúèkè fàdàyà èlú mẹrùèkè fàdàyà màrúèkè fà, mọ sọ tẹ́lẹ̀, ó wọnú ayé rẹ. Kíkẹ́ lọ́mọ sàmí o, ohun tó nílò tí ọ̀tá gbà lọ, Grace sàmí, ohun tó nílò tí ọ̀tá gbà lọ, Yẹ́misí sàmí, Adétọ́lá sàmí, Adéníkẹ́ sàmí, jí àmì ó lè. Báyìí ló mo pe Jésù, ó yẹ gbà padà.
Oh yes.
Ẹni tó ṣàwárí àáké nínú omi, ináru àkàfàdàyà, ẹ pín àwọn ènìyàn wọlé, ẹ sí à program yìí. Ẹni wá àáké jáde nínú omi, ohun tó nílò tí ayé gbà lọ, ohun tó nílò tí òkùnkùn gbà lọ, ohun tó nílò tí àwọn ìkà gbà, ó yẹ gbà padà ó.
Oh yes.
Ẹ̀mí mímọ́.
Akéyémégérú gègédà, kọ́kọ́rọ́ iṣẹ́ rẹ tí ayé gbà lọ, kọ́kọ́rọ́ iṣẹ́ rẹ tí àwọn ọ̀dájú gbà, kọ́kọ́rọ́ iṣẹ́ rẹ tí àwọn ìkà gbà, bọ́ ọ bá sàmì, ó yẹ gbà padà. Ìdárú màkẹ́fàrú màsádàyà, kọ́kọ́rọ́ ìgbéyàwó bí ẹ ń bá sọnù, ilé yẹn ọmọ dàrú ni.
Key of your marriage.
Ìdáyà líkàpàrọ̀ àmà, bí ẹ ń bá gbà lọ, ìgbéyàwó aláyọ̀ yóò di àfagbára gbé. Iná kùfọ́rù màsádàyà, àṣẹjáde sí ọ, kọ́kọ́rọ́ ìgbéyàwó tí wọ́n gbà lọ, ó yẹ gbà padà.
Amen.
Bí ẹ ń bá gba ti sẹ́ lọ, kò lè mú profit wá mọ́.
The business one that be taken, you have no
Bí ẹ ń bá gba ti ayé ènìyàn lọ, a máa ṣàìsàn láti ibìkan sí ibìkan torí kọ́kọ́rọ́ sọnù.
One of the somebody's
Bí ẹ ń bá gba tọmọ lọ́wọ́ èèyàn, bọ́kọ ẹ̀ bẹ́ẹ̀ súnmọ́ mi ń ta, yóò bímọ ta, ṣùgbọ́n kò ní róyún ni. Wọ́n á bi dókítà pé kí ló dé, á ní òsín tí ń ṣe é. Kọ́kọ́rọ́ lọ sọnù. Spiritual control the physical. Ẹ̀mí ló ń darí ara. Àṣẹjáde.
Bàbá.
Anamaruki vaya limasada, kọ́kọ́rọ́ tí wọ́n gbà lọ́lọ́ rẹ̀, mo bẹ̀ Jésù, ó yá gbà padà.
Amen.
Kọ́kọ́rọ́ iṣẹ́.
The key of your business.
Ẹlòmíín wá sẹ́ẹ̀kì, ó gbé tó lè gbé dìde dání, ṣùgbọ́n kò rí àwọn tí ó mú débi tí ó ti rí dìde. Ọwọ́ ń wá sẹ́ẹ̀kì, ó sì gbé ògo dání, ọwọ́ tògótògó, ṣùgbọ́n ó gbé sí ìfìtọ́ dáadáa ní, ṣùgbọ́n kọ́kọ́rọ́ tí wọ́n fi sílẹ̀kùn bí tí ó ti ṣiṣẹ́ òsì lọ́wọ́ rẹ̀. Bọ́ọ̀ bá sì ní kọ́kọ́rọ́ ọ́fíìsì, yóò kàn máa kiri ni, wọ́n máa sọ pé ọmọ lọ, torí ohun ẹ̀mí ní ń darí ara. Ẹlòmíín bẹ́ lé ọkọ dàbí ẹrú lé ọkọ. Wọ́n ti gba kọ́kọ́rọ́ gbéyàwó lọ, ọkàn dààmú ni. Àìmọye ìrìn àjò òpè tí kọ́kọ́rọ́ ìrànlọ́wọ́ sọnù. Bí kọ́kọ́rọ́ ìrànlọ́wọ́ bá sọnù, onípe ó máa bíra rẹ̀ pé.
Olúwa sọ pè mí, ó pè ó, ó ní pé kọ́kọ́rọ́ nìkan ló sọnù. Bí kọ́kọ́rọ́ bá sì sọnù, mọ́tò ò lè lọ ibì kankan. Bí kọ́kọ́rọ́ bá sọnù, landlord ó di àjèjì nínú ilé ara rẹ̀, torí yóò máa béèrè pé bó láṣẹ wá wọlé. Kọ́kọ́rọ́ sọnù, àṣẹ jáde. Anamaru akava elimeru ekevaru ayamakaba, torí Matthew 16:19, wọ́n sọ pé Jésù ló ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì lọ́wọ́. Mo wá pé Jésù yẹn, kọ́kọ́rọ́ tó o nílò tí ọ̀tá gbà lọ, mo bẹ̀ Jésù, Olúwa ṣàwárí ẹ̀. Idayali maru ekeva ìlú mẹru ekeva yamakaba ìlú mẹru ekeda yalikaba iná maru ekeva daya. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Bàbá, ìkọ́kọ́rọ́ tó sọnù tó fi ń fomi jẹ́rìí, ó yá gbà padà. Elimeru kevadaya anemeru ekevada adeye keva. Kọ́kọ́rọ́ ojú rere, kọ́kọ́rọ́ ojú ayọ̀, kọ́kọ́rọ́ ìrànlọ́wọ́, kọ́kọ́rọ́ ìgbéga, kọ́kọ́rọ́ àlàáfíà, kọ́kọ́rọ́ àṣeyọrí, kọ́kọ́rọ́ ìbùkún eléyìí tó sọnù, ó yá gbà á. Ọ̀gá sàmì, ọ̀gá sàmì, kọ́kọ́rọ́ ní kọ́kọ́rọ́ ilẹ̀ ìlú tó ń gbé tó sọnù tó fi ń rìn bí àjèjì ìnàkí baruama, bọ́ ọ bá sàmì, ó yá gbà ó. Ìdè tó dì ọ́ tí ò jẹ́ òde mi tó yẹ kó o dé, ọjà lára rẹ. Ìdè rẹ já, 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 ìdè rẹ já. Mo wá súre fún ọ ni, ohun tí ayé fi dè ọ́, mo bẹ̀ Jésù tí ọ, bí ìwọ bá sàmì, Olúwa já lálẹ́.
Amen.
Elimeru kedali marua kava adama saya kaparu mekevaru anaya ẹgẹduge yekeru mekevada adadagegeru mekeva ẹlùmọsayali kapa adarí amakivaru ama. Ohun tí wọ́n fi dè ọ́ lálẹ́ yìí ni kìí sọ̀la, ọjà lára rẹ̀. Ohunkóhun tí wọ́n lò ìdúàmásádà níkàpá agégégé èkégé elumegẹgẹrugẹdà akẹyàmásádà yalikapa ẹlùmásẹlíkẹrùà, ohun tí wọ́n lò tí wọ́n fi dè ọ́, ọjà lára rẹ̀. Ìdálìrú àkàbàyàmà ìnàmárù àkàbàrùà, ohun tí wọ́n lò tí wọ́n fi dè ọ́, báyìí lolúwa sọ, ọjà lára rẹ̀. Ohun tí wọ́n lò tí wọ́n fi dè iṣẹ́ rẹ̀, ohun tí wọ́n lò tó fi di ọmọ rẹ̀, ohun tí wọ́n lò tó fi dè ètò ìṣúná rẹ̀, ohun tí wọ́n lò tó fi dè ìrìn àjò rẹ̀, ohun tí wọ́n lò tí wọ́n fi dè lẹ́tà ayọ̀ rẹ̀, ohun tí wọ́n lò tó fi di ojú rere rẹ̀, ohun tí wọ́n lò tó fi di àṣeyọrí, ohun tó fi di àlàáfíà rẹ̀, bọ́ ọ bá sàmì, iná gbèmí lálẹ́. Wọ́n sáyà lè kà padà yá màkàbà. Mọ wá súre fún ọ ní nínú àhámọ́ tí ayé rẹ wà, ó yá jáde níbẹ̀. Ó yá jáde níbẹ̀. Ó yá jáde níbẹ̀. Ibi tí wọ́n gbé ọ pamọ́ sí, àṣẹ jáde sí ọ. Mọ bẹ́ ìpè àwọn àpọ́sítélì, bí ìwọ bá sàmì, èmi rán àṣẹ, ó yá jáde níbẹ̀. Ìlú kiru adama salikeru megeberu ekeda iná maru akaba adéyẹmẹkẹru àbá, ibi wọ́n tọ́jú rẹ sí lónìí, ó yá jáde níbẹ̀. Ìnákívarú masada yalikapa, ibi wọ́n tọ́jú ọmọ rẹ sí, ọmọ rẹ jáde ńbẹ̀. Ibi wọ́n tọ́jú aya rẹ sí, aya rẹ jáde. Ọ̀gá, ibi wọ́n tọ́jú iṣẹ́ rẹ sí, iṣẹ́ rẹ jáde. Gbogbo bí wọ́n tọ́jú sàtífíkẹ́ẹ̀tì rẹ sí tó o fi kàwé, tó o kàn ń ṣiṣẹ́ bí aláàárù, tí n tó o gbé dání tó o ṣọ́ọ̀gù fún òfin wúlò, bó o bá sàmì, sàtífíkẹ́ẹ̀tì rẹ jáde. Sàtífíkẹ́ẹ̀tì rẹ jáde.
Ibi wọ́n tọ́jú ẹ̀bùn rẹ sí tó fi wá ń jìyà bí aláìlẹ́bùn, tí tó máa yẹ kó gbé ọ dìde òfin wá gbé ọ dìde, ẹ̀bùn rẹ jáde níbẹ̀. Àkẹ́lù máa dá yá màrúkà dá yékerú màkàbàdà. Ibi wọ́n ẹ̀bùn rẹ mọ́, ẹ pín àwọn ènìyàn wọlé, ẹ ṣí à program yìí. Mo wá súre ni ibi wọ́n tọ́jú ẹ̀bùn rẹ sí, ibi wọ́n ọmọ ẹ̀bùn rẹ jáde níbẹ̀. Ìdálù máa ṣayálè kàfà èlú mẹ́rin èkéde yèmẹ̀rú èkèfà. Ibi wọ́n tọ́jú ẹ̀bùn rẹ sí tó fi ń jìyà bí aláìlógo, àṣẹjáde, ẹ̀bùn rẹ jáde níbẹ̀.
Amen.
Ẹ̀bùn rẹ jáde níbẹ̀. Ẹ̀bùn rẹ jáde níbẹ̀. Ẹ̀bùn rẹ jáde níbẹ̀. Ẹ̀bùn rẹ jáde níbẹ̀. Àgọ́ ayé lára rẹ, iná bọ̀ dànù. Àgọ́ ẹ má ràn lọ́wọ́, àgọ́ ìkórìíra, àgọ́ àdágbé àdásọ, àgọ́ agbára káká, àgọ́ òṣèṣe, àgọ́ ìjákulẹ̀, àgọ́ òfo, iná bọ̀ lára rẹ. Iná bọ̀ lára rẹ. Iná bọ̀ lára rẹ. Ọ̀gá, gba ìyanu rẹ. Eli marua kaba, gba ìyanu rẹ. Mo gbàdúrà, gba ìyanu rẹ. Hey, gba ìyanu rẹ. Gbogbo ẹni tó ti gàn ọ́, ọ máa lẹ́nu ọ̀rọ̀ lórí wọn lóṣù.
People that are mocking you.
Oṣù yìí ni o.
What I'm saying.
Gbogbo ẹni tó gàn ọ́, ọ máa lẹ́nu ọ̀rọ̀ lórí wọn.
Mocking you.
Amen.
Ànẹ́mẹ̀rú èkè fáàlù màsádà yakaba. Gbogbo ẹni ó ti bú ọ, mo pé ìpè àwọn àpọ́sítélì, mo bẹ̀ Olódùmarè, ó máa lẹ́nu ọ̀rọ̀ lórí wọn.
That have been abusing you.
Gbogbo ẹni tó ti yẹ̀yẹ́ rẹ, àwọn tó ti fojú àbùkù wọ̀, ànámàrú àkàfà, ó máa lẹ́nu ọ̀rọ̀ lórí wọn. Gbogbo bí ó ti sọ̀rọ̀ lóṣù tó kọjá tí wọ́n ti ní ọgbẹ́nu sọ̀hún, ó máa pàṣẹ lé wọn lórí. Àmì tí wọ́n ràn lọ́wọ́ ọlẹ̀ mọ́ ọ̀la. Ọ̀gá, pé àwọn èèyàn wọlé o. Ẹni Olùsèyí sí àmì o, ema kàbà sàlámì sàmì, arásàmì sàmì, àmì ìrànlọ́wọ́ ọlẹ̀ mọ́ ọ̀lára. Anẹ́mẹ́rú èkédá yamaru àkàbà. Àmì tí wọ́n ràn lọ́wọ́, àmì ìrànlọ́wọ́ ọlẹ̀ mọ́ ọ lára. Àmì, àmì, àmì ìbíwùmí jí àmì ó le, àmì tí wọ́n ń ràn lọ́wọ́ ọlẹ̀ mọ́ ọ lára. Lóṣù eléyìí tá a wọ̀ yìí, àmì tí wọ́n ń ràn lọ́wọ́ ọlẹ̀ mọ́ ọ lára. Àmì bòmí sàmì, àmì tí wọ́n ń ràn lọ́wọ́, Àtinúkẹ́ sàmì, àmì tí wọ́n ń ràn lọ́wọ́ ọlẹ̀ mọ́ ọ lára. Tí Nàìjíríà mi ó le, Adẹ́nìkẹ́ sàmì, àmì tí wọ́n ń ràn lọ́wọ́ ọlẹ̀ mọ́ ọ lára. Àmì, ẹ̀yin ènìyàn yìí, àmì tí wọ́n ń ràn lọ́wọ́, ọ̀yá ẹgbàá, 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 ẹgbàá. Gbọ́ àdúrà. Ọwọ́ tó máa fọ́ ọ́ gòkè, Olóyèdè sàmì.
Rẹ̀mílẹ́kún jí àmì ó le. Ọlánipẹ̀kun sàmí. Ọwọ́ tí ó fà ọ́ sókè. Àná màrúkẹ́ bàdà. Ọwọ́ yẹn gbé ọ dìde.
Amen.
Amen.
Ọwọ́ tó o nílò.
The hand that you need.
Iná maru àkàfà. Àkébèdé yèméke bèrú èkéda yàkàrú àkàdálì màkàbàrú àmà. Ọwọ́ tó o nílò lóṣù tó o wọ̀ yìí, ọwọ́ yẹn bà lé ọ.
Amen.
Eli meseli keba, ọwọ́ yẹn bà lé ọ. Ọ̀gá, lọ ní ẹ̀rí, lọ ní ẹ̀rí o, lọ ní ẹ̀rí o. Mo súre, ayé ẹ̀rí o tó wù àbákan náà mà. Ìpele tó kàn fún ọ, ayé rẹ wọ bẹ̀ lọ. Oṣù yìí, oṣù ẹ̀rí rẹ ni.
Oh yes.
Ìpele tó kàn, ayé rẹ wọ bẹ̀ lọ.
Oh yes.
Oṣù yìí, oṣù ẹ̀rí rẹ ni. Ìpele tó kàn, ayé rẹ wọ bẹ̀ lọ.
Next level.
Ìpele tó kàn, ayé rẹ wọ bẹ̀ lọ. Ìpele tó kàn, ayé rẹ wọ bẹ̀ lọ. Ìpele tó kàn, ayé rẹ wọ bẹ̀ lọ. Oṣù yìí, oṣù rẹ ni. O máa ní ẹ̀rí, o máa ní ẹ̀rí, wàá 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 ní ẹ̀rí. Ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́, ojú ò ní tì ọ́. Àánú máa mú ọ tayọ, àánú máa mú ọ tayọ, àánú máa mú ọ tayọ. Ní títayọ wàá tayọ, ní ṣíṣe rere wàá ṣe rere, wàá ṣe rere. Ọ̀yá, gba lẹ́tà ayọ̀, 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 gba lẹ́tà ayọ̀. Gba àṣeyọrí, gba ìyanu, gba àṣeyọrí, gba ìyanu, gba àṣeyọrí, gba ìyanu, gba àṣeyọrí, gba ojúrere, gba àánú, gba ìbùkún, gba àlàáfíà, gba àánú, gba ìbùkún, gba àlàáfíà, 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 gba àlàáfíà. Ẹni ó bá bínú rẹ, Ọlọ́run máa bàjá.
Fight against people that go against you.
Ẹnikẹ́ni tó bá bínú ẹ, Ọlọ́run máa bàjá. Ẹnikẹ́ni tó bá bínú ẹ, Ọlọ́run máa bàjá. Ẹnikẹ́ni tó bá bínú ẹ, Ọlọ́run máa bàjá. Ẹnikẹ́ni tó bá bá ọjà, Ọlọ́run máa bàjá. Ẹni bá ní ọmọ lọ, wàá tẹ̀ wọ́n mọ́lẹ̀. Ẹni bá dìtẹ̀ rẹ, Ọlọ́run máa yẹ̀yẹ́ wọn. Ẹni bá gbógun tì ọ́, Ọlọ́run máa gbógun tì ọ́. Ẹni bá lérí ogun sí ọ, Ọlọ́run máa mú balẹ̀. Ẹni bá lérí ogun sí ọ, Ọlọ́run ó bínú sí i. Mo súre, ohun tó yẹ kó o ti jẹ́ tí wọn ò jẹ́ ọ jẹ́, ọyá lọ jẹ́. Iná maru àkàfà yamasẹ́lì kìpa. Mo súre tinútinú mi fún Ọlọ́run àwọn àpọ́sẹ́lì. Mo gbàdúrà, ẹni tó pè mí, mo fi súre fún ọ. Ohun tó yẹ kó o jẹ́ tí wọn ò jẹ́ ọ jẹ́, ọyá lọ jẹ́. Ó ohun tó wáyé wá jẹ́, ìnàríkà padà yá àdẹ́mẹsẹ̀lìkìpà tí wọn ò jẹ́ ọ jẹ́, ọyá lọ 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 jẹ́, lọ jẹ́, lọ jẹ́, lọ jẹ́, lọ jẹ́, lọ ṣe rere, lọ jẹ́, lọ ṣe rere, lọ jẹ́. Ẹ̀rí rẹ dé. Ọyá, gba ẹ̀rí rẹ, gba ẹ̀rí rẹ. Ẹ̀yin tẹ́ ń wá ìwé ìgbélú yìí, ẹ gba ẹ̀rí yín. Oṣù tẹ́ ẹ wà yìí, ẹ gba ẹ̀rí yín. Oṣù tẹ́ ẹ wà yìí, ẹ gba ẹ̀rí yín. Ẹ̀yin tí ẹ̀tọ́ yín á, ẹ gba ẹ̀tọ́ yín, ẹ gba ẹ̀tọ́ yín o.
Ẹ gba ẹ̀tọ́ yín o. Ẹ gba ẹ̀tọ́ yín o. Ẹ gba ẹ̀tọ́ yín o. Ẹ gba ẹ̀tọ́ yín o. Ẹ gba ẹ̀tọ́ yín o. Ẹ gba ẹ̀tọ́ yín o. Ẹ gba ẹ̀tọ́ yín o. Ẹ gba ẹ̀tọ́ yín. Ẹ gba ẹ̀tọ́ yín o. Ẹ gba ẹ̀tọ́ yín. Ẹ gba ojú rere. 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 Ẹ lọ rí àánú gbà. Ojú ò ní tì yín. Ẹ ní dààmú. Mo gbàdúrà, ẹ ní dààmú. Gbogbo ẹ̀yin tá a jọ bẹ̀rẹ̀ pàdé yìí, àtẹ̀yin tá a jọ bá débi tá a bá dé yìí láti ọjọ́ 1 oṣù kẹrin, mo gbàdúrà, ò ní rí bí. Àtẹ̀yin tẹ́ ẹ darapọ̀ débi tá a dé yìí, ẹ ní rí ibi. Ẹ ní rí ibi. Ẹ ní rí ibi. Mo súre, ẹ ní rí ibi. Akọ́ nípa ti yín pé ìró ayọ̀ la máa gbọ́ lágọ̀ọ́ àwọn olódodo. Ẹ ní rí ibi. Mo gbàdúrà fún yín, ẹ ní rí ibi. Ẹ ní rí ibi. Ẹ ní rí ibi. Ẹ ní rí ibi. O tún jẹ́ ń jẹ ìgbèkùn mọ́. Ọyá di ọmọ. O tún gbé ìgbé ayé ẹrú mọ́. Ọ jẹ́ ń jẹ ìdè mọ́. O ṣiṣẹ́ ìgbèkùn mọ́. O gbé ayé ìgbèkùn mọ́. O rìnrìn ìgbèkùn mọ́. Ohun tó nílò, gbà á. Ọyá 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 gbà á. Ẹ̀yin tí ẹ̀ ń sí àrẹ̀, mo gbàdúrà, ẹ̀ ní ṣaláìní.
Lack in the mighty name.
Ẹ̀ ní ṣaláìní.
Lack in the mighty name.
Gbogbo ẹ̀yin tí ọ̀run ń lò láti dìde, bóyá dátà ni àbí nǹkan kan, mo súré, ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Mo gbàdúrà o.
I pray for you.
Ọlọ́run tó pè mí, tó rán mi níṣẹ́, á fi àánú yanjú ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ̀ ní dẹni ilẹ̀. Àṣẹ ìgbésókè, ó gbé ọ sókè. Àṣẹ ìgbédìde, ó gbé ọ dìde. Àṣẹ ìgbédìde, ó gbé ọ dìde. Àṣẹ ìgbédìde, ó gbé ọ dìde. Mo gbàdúrà fún ọ. Àṣẹ ìgbédìde, ó gbé ọ dìde. Ó tún dààmú mọ́. Lórí àánú gbà. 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 Ayé rẹ dìde. Gbá ìyanu. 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 Àdúrà rẹ gbà. Àdúrà rẹ gbà. Ògo forúkọ Olúwa. Kíra rẹ kú oríire.
Congratulate yourself. Congratulate yourself.
Orí wákàtí kan tí ẹlẹ́dàá ní fi súre ni mo fi súre. Masali kápárò makaba. Máa kíra rẹ, máa kíra rẹ, kí ara rẹ, kí ara rẹ. Orí mi sọrí. Ha, ìwọ ìṣẹ̀dá mi, ó kú oríire lóṣù. Oṣù oríire mi ni. Ha, ìwọ ìṣẹ̀dá mi, a kí ọ kú oríire. Ó kú oríire o. Àyànmọ́ mi kú oríire. Ó kú oríire. Ó kú oríire. Ìṣẹ̀dá mi kú oríire. Àyànmọ́ mi kú oríire. Ìṣẹ̀dá mi kú oríire. Ìṣẹ̀dá mi kú oríire. Ìṣẹ̀dá mi kú oríire. Wo, ká tó kí ọ pé happy new month September, a máa kí ọ kú oríire. Nobody can stop you. Nobody. Kò sí ẹnì kankan tó lè dá ọ dúró. You are going higher. So ibi àyè rẹ òkè ní. So òkè ní àyè rẹ. So kò dẹ̀ sẹ́nì kankan tó lè dá ọ dúró. Ẹ mà bọ́yá mo lè sọ̀rọ̀ dílé láàrin ìṣẹ́jú 3 kí n conclude yẹn, kí n kú mẹ́. Ní àwọn ìgbésẹ̀, àwọn kan tí mú kí ìran ó bọ́ sọnù lọ́wọ́ ènìyàn tó téèyàn ti lè sọ ìran nù nípa àṣìṣe, ìgbésẹ̀ tó lè mú kí èèyàn ó sọ ìran nù.
Steps to take for you to lose your vision.
Gbogbo èèyàn tó wáyé ló ní ìran.
Everybody has a vision.
Ìran là ń pè lógo.
What you are taking vision is Glory is destiny.
Ògo ní àyànmọ́. So ọjọ́ tí ògo bá ti bọ́ sọ, tí ìran bá ti bọ́ sọnù, ògo ti dákẹ́, ó ti silent ògo.
Where the vision lost, The glory will silence.
Màkàvàrú màsádà yálè kàpá. Ọjọ́ tí ògo bá ti wà silent, àyànmọ́ ti bọ́ sọnù.
Where the glory is silent, the destiny is lost.
Kádàrá ló kù téèyàn ó gbé dání.
You only accept the fate.
Kádàrá ni yóò sọ pé ntọ́lọ̀ ń bá ṣe náà ni, torí ntọ́ fẹ́ dà láyé ó ti sọnù.
What you supposed to be has lost.
So ìran ní Foundation tí wọ́n fi pilẹ̀ lé.
Vision is the one that the foundation of a house.
So ògo ni búlọ́ọ̀kù tí wọ́n ń mọlé.
And the glory is the block that been set upon it.
Àyànmọ́ ni kíkàn tí wọ́n kàn táyé rí náà rí pé ilé ní ìlọ́ọ̀kan.
Destiny what people are seeing afar.
So kádàrá ni ahoro.
The faith is the one that people.
Mo gbàdúrà, ò ní gbé ayé ahoro. Ò ní gbé ayé ahoro.
Desolate house.
Mo lóò ní gbé ayé ahoro.
Desolate life.
Màkì vadali kava. Ọ̀rọ̀ ìgbéyàwó kìí ṣe nǹkan tí wọ́n máa ń fọwọ́ kékeré mú.
But the marriage case, you don't just handle with levity.
Bí wọ́n ti ń mú yẹn kọ́.
The way you handle it,
Eléyìí tẹ́ ń kára yín mẹ́gbẹ̀ẹ́ kọ́nà yẹn.
when you are just supposed What is called marriage, more than the one you are looking at it.
Ìgbéyàwó ó kọjá ojú tó o fi mú. Ó kọjá bó o ti mú.
It's not just a mere one.
It's more than what you are thinking. So ó kọjá bó o ti ń rò.
More than what you are thinking of.
Ọ̀rọ̀ gbéyàwó kò ṣeé fi ọwọ́ ẹ rẹ̀ mú. Gbọ́ mi dáadáa.
Hear me very well.
Kódà kẹ́ ẹ jọ fẹ́ra yín, kẹ́ ẹ máa tẹnubọra yín lẹ́nu, ọjọ́ tẹ́ ẹ lè mọ́ra yín wà.
The day we are going to front yourself.
Bẹ́ẹ̀ ni sà, màmá kan bá mi sọ̀rọ̀, wọ́n nígbà tí àwọn marry, àwọn ò gbọ́dọ̀ jẹ oúnjẹ tó gbóná.
By the time they got married, they don't eat something
Ọkọ àwọn ò sì gbọ́dọ̀ jẹ oúnjẹ tútù.
And the husband doesn't take something.
Àwọn dẹ̀ jọ ṣègbéyàwó.
And they are married.
Àwọn ó sì jọ jẹun pọ̀ ni.
They are going to eat together.
So àwọn ò lè jẹ oúnjẹ tó gbóná, oúnjẹ tàwọn gbọ́dọ̀ tútù gan, tọkọ àwọn gbọ́dọ̀ gbóná. So kò wá sí báwọn ṣe fẹ́ ṣe. So táwọn bá wá tẹ ẹ̀bà, bá bá jẹ́ ẹ̀bà ni, àwọn ò gbé ẹ̀bà tàwọn sínú freezer.
Put the one in the freezer.
Ẹ̀bà tọkọ àwọn, àwọn ò wé lásán nínú cooler táwọn èdànà tán. Ìgbà àwọn bá wá dáná, táwọn bá wá fẹ́ jẹun, àwọn wàá gbé oúnjẹ yẹn padà, àwọn lẹ̀ pọ̀.
You now put the patch it together.
So àwọn tó bá kí àwọn pinlẹ̀ wá kí àwọn lé, wọ́n á rí pé àwọn jọ ń jẹun pọ̀. Kálukú ti ní boundary ibi tí ó jẹ ń dé.
Everybody know where to eat their food.
So àwọn ti mọ ibi tí tútù tàwọn dé, ọkọ àwọn mọ ibi tí gbígbóná tiẹ̀ dé.
The husband has his own portion.
So báwọn ó ṣe jọ jẹnu.
How they are going to eat.
Wọn ní torí pé torí ìwé jẹ gbígbóná, ọ̀daràn ni kò jẹ́ lágídí o.
Because don't eat with force.
Ibi tí wàhálà ti dé lónìí, ẹlòmíín fẹ́ pàṣẹ bí Ọlọ́run.
Here the problem is now. You want to give an authority like a God.
Wọ́n gbàgbé pé Ọlọ́run nìkan la láṣẹ. Mo máa ń tẹnu mọ́ pé it is very wrong. Ọ̀wọ̀ tó ọba ti lè fọ́kọ rẹ, bọ́ ọba ń forú wa yìí, àwọn òtútù ọkọ rẹ.
If you don't give to your husband, don't give to a pastor.
Bó bá ti mú Ọlọ́run tán, ọkọ rẹ ló tún kù.
After your God is
Torí ọkọ ní sórí aya, á lọ olùtọ́sọ́nà lásán là wa.
We are only a guy. We are only ever there to guide you.
Iná màrúkì yáálì kàpá, gbogbo ilé tí ń dàrú, Ọlọ́run àlàáfíà kó wọbẹ̀ lọ.
All the scattered home. In Jesus' mighty name.
Now, bí wọ́n ti jọ gbé nìyẹn.
That's how they live.
Wọ́n dẹ̀ jọ ń jẹun pọ̀, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀. Bí wọ́n ti wá jọ ń gbé pọ̀ yìí, wọ́n dẹ̀ gbé pọ̀ 25 years.
And they are there for 25 years.
Wọ́n dẹ̀ jàǹjọ́ kan, ọkọ wọn sì fọ́ wọn létí.
And the husband slaps the woman.
Wọ́n láwọn ń sunkún.
The woman was Why are you crying?
Wọ́n ní kí ní pa àwọn lẹ́kún? Kọ̀nàwọ́ wà wọn lójú, kọ̀nàwọ́ sáwọn múrí.
The man has not been pointing it onto her face at all since.
Ṣùgbọ́n torí àwọn mọ̀ pé èṣù ni, àwọn tó lọ bá méjì àgbẹ̀sù láyè, torí èṣù ò gbọ́dọ̀ lòyàn méjì.
But you know this is a certain The woman
Báwọn bá láwọn ọmọ yẹn lódì, ilé lè túká kọ́ mọ̀ sẹ́tù. Àwọn wà lọ bá méjì àgbẹ̀sù láyè, èṣù lọ wọlé, àwọn wá kúnlẹ̀. Ìgbọ́n wá rí táwọn kúnlẹ̀ táwọn sunkún, lónà bá tó bú sẹ́kún.
The woman now, man now burst into tears as well.
So ẹnìkan wá ń ṣàlàyé pé inú àwọn ọ̀rẹ́ àwọn sọ pé ọfọ létí kẹ ọ yẹ kó dàgbàjú tiẹ̀ gbò kó damílé lórí kẹ fọ kẹ dàrú ni.
You have to retaliate.
Àwọn wá sọ fún pé ìmọ̀ràn rẹ̀ dáa, kò ṣeé tẹ̀lé. Ah, ó ní bọ́kọ tèmi bá dán yẹn wò, ó ní máa jẹ́ ọmọ pàyé wa.
I will let him know that
So onírúurú ìmọ̀ràn ní ń bẹ.
Series of advice.
Wọ́n yìí gbàmọ̀ràn darí ìdílé.
Don't take any advice.
Bó ṣe ń ṣẹlẹ̀ láyé kálukú yàtọ̀.
The homes are different and the way it happens is different.
Bí kálukú ṣe ń rìn yàtọ̀.
The walkway is different as well.
Ọgbọ́n ni àkàbà sílẹ̀ ògo. Bọ́ọ̀ bá lọ́gbọ́n, ò lè gun ládàá débi tó ń lọ, torí àwọn tẹ́ ẹjọ́ ń jẹgbẹ́ fẹ́ dá ọ dúró, àwọn tí ń sì ń bẹ lókè ọ̀fẹ́ kó o gòkè wá. Ṣùgbọ́n ọgbọ́n ni ládà tó mógùn. Bọ́ọ̀ bá ti mú ládà ọgbọ́n jù wọn, ìyá gbé pẹ̀lú ọgbọ́n.
Don't argue with the wisdom.
Àwọn wá nímọ̀ràn rẹ̀ dáa, kò ṣeé tẹ̀lé o.
It's good, but I can't follow it.
Ó ṣe, mo dúpẹ́ o. Ìmọ̀ràn tó fún mi náà dáa, kí n dàrú, kí n kó jáde. Bó ti rí nìyẹn sà, ilé lè máa gbóná, yóò tutù padà.
The house may be
Makeva yali meruekeva èlú meruekeva ìní márùn àkàbàrú àmà rárá sà. Ọkọ rẹ lọ́kàn, ẹ̀yin aya, ẹ tẹríba fún ọkọ, torí ọkọ ní í ṣe orí aya gẹ́gẹ́ bí Kristi ti jẹ́ orí ìjọ.
To be the head of the church.
Jẹ́ ń ṣàlàyé fún ọ.
Let me explain to you.
Ìdí tí obìnrin fi ń borí ní chọ́ọ̀chì.
This is why the woman used to cover the The woman that cover the head Giving regard to her husband.
Obìnrin tí ń borí ní chọ́ọ̀chì, ó bọ̀wọ̀ fún ọkọ rẹ̀. Ọkọ tó sí orí, ó bọ̀wọ̀ fún Ọlọ́run.
The husband is giving regard to God.
Ohun tí Bíbélì sọ nìyẹn pé ó bọ̀wọ̀ fún ọkọ tó òun á tó bọ̀wọ̀ fún Ọlọ́run.
That's what the Bible says.
Tó ìpele ìpele ní ọlọ.
Everything was step by step.
So, olùtọ́sọ́nà ní tiwa láti bá ọ sọ̀rọ̀.
We the pastors, we are guidance. We are to talk to you.
Wọ́n á gbọ́ sà, kìí ṣe gbogbo ìránṣẹ́ Ọlọ́run la fún lẹ́bùn láti dá sọ́rọ̀ ìdílé.
Not all pastors know how to counsel in terms of marriage.
Àwọn tá a bá fún lẹ́bùn ló tó o bá tiẹ̀ fẹ́ lọ fọ̀rọ̀ rẹ lọ pásítọ̀, àwọn tá a bá fún lẹ́bùn, àwọn ló lè fọ̀rọ̀ yìí lọ.
You only give you advice. You listen to advice of pastors that are gifted to in terms of counseling.
So now, bá bí ọkọ tí ọ̀rọ̀ rí o tí ẹ̀ nídìí kankan, ìjà tẹ́ ẹ bá ti jà tó bá ti ń lo oṣù kan, èyí kankan ti wọbẹ̀ wọ́n yóò di wàhálà.
Any fight that is up to one month,
So ìjà tẹ́ ẹ bá ti jà tẹ́ ẹ ti lè pera yín ká ẹ parí lójú ẹsẹ̀. Gbọ́ mi dáadáa, bí egbò bá ti ń pẹ́ lẹ́sẹ̀ yóò máa kẹ̀ ní o.
The wound is too much, you will not go hard.
Sórí àìsàn ní bẹ̀rẹ̀, bá àìsàn bá pẹ́ láà yóò di àrùn o.
Sickness When sickness is too much,
Bọ́ bẹ́ẹ̀ di àrùn bí wọn àrùn bí wọn bá bójútó yóò di àárẹ̀ o.
Sickness will turn to disease.
Bọ́ bẹ́ẹ̀ di àárẹ̀, àárẹ̀ léwu o.
Disease is too much and you are about to die.
So wá gbọ́, ìjà tẹ́ ẹ bọ́ ṣe wù kíjà yín ó le tó, ẹ má jẹ́lé òṣù.
The misunderstanding may
Bílẹ̀ bá ti ń sú, ẹ pera yín padà. Màkẹ́fà dáyàlí màkàbà.
Oh God, mercy.
Ẹ pera yín kẹ́ ẹ sẹ́tù. Bọ́ bá ti di pé ìyàwó ń pe màmá rẹ̀ pé tẹ́ ẹ bá rí tọkọ mi ṣe tí mi ìgbàgbàkúgbà o, ọkọ náà ń pe ìyá rẹ̀ pé mọ́mì, ìyàwó mi ó bàjẹ́, ó bàjẹ́ burúkú. Read the Bible very well. A good man tó bá ti fẹ́ marry, he must leave his father's house.
Ọkùnrin tó tọ́ tó bá ti fẹ́ yàwó gbọ́dọ̀ fi ilé bàbá rẹ̀ lẹ̀.
Àwọn àṣìṣe kéékèèké tá a fura sí nìyẹn. So ọkùnrin gbọ́dọ̀ jáde nílé bàbá rẹ̀.
Man must leave his
Kódà kí bàbá rẹ̀ onílé 1,000, ó gbọ́dọ̀ lọ bẹ̀rẹ̀ another new life.
Go and restart your own whole life.
Gbọ́ mi dáadáa, ibi ègún bí bá bàbá rẹ̀ dó, ibẹ̀ ni wọn náà ti máa yí, torí o ò tí ì jáde láti lọ bẹ̀rẹ̀. Ka Bíbélì, torí èyí lọmọkùnrin yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fara mọ́ aya rẹ̀, àwọn méjèèjì wọ́n ó sì di ara kan.
They become one flesh, one body.
Sọba ọba ń gbélé náà kò tí ì yàtọ̀ sí pé ò tí ì màrí náà, àbúrò ẹ̀ ló gbé ọ̀rọ̀ bàbá ló ti níyàwó ìgbà ìpele eyín náà ló sì wà.
Simply because you are still living in your house, you are having your wife as your
So ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ another new life.
You got to start afresh.
New life ilé ti arrange pé bá a ṣe fẹ́ rin àwọn eléyìí ni, bá a ṣe fẹ́ rin eléyìí ni, bá a ṣe fẹ́ rin eléyìí ni, ipa ìfọwọ́sowọ́pọ̀ àti ìmọ̀ràn lẹ́ẹ̀fi débi tẹ́ ń lọ.
By cooperation, you start a new life.
Ní má ìfọwọ́sowọ́pọ̀, tẹ́ ẹ bá ti fọwọ́sowọ́pọ̀, ẹ sà, Ọlọ́run ṣépè fún Ádámù.
God calls Adam.
Ó ṣépè fún Éfà. Nígbà Ọlọ́run wá ṣépè fún Ádámù, wá di Éfà mọ́, wá di mọ́ra. Ha! Ojú wa rò Ọlọ́run pé irú ìfẹ́ wo leléyìí? Lẹ́yìn ìgbà tó ń fi wọ́n ré tán, Ọlọ́run wá pa ẹran fúnra ẹ̀. Ọlọ́run wá bó awọ ẹran, ó wá daṣọ bò wọ́n tán jọ wà.
For them to be one.
So ìgbà daṣọ bò wọ́n tán jọ wà. So ìtumọ̀ rẹ̀, torí pé ewé ọ̀gẹ̀dẹ̀ ò lè bàṣírí. Ewé ọ̀gẹ̀dẹ̀ lówó téèyàn ń yá káàkiri kí téèyàn ń sọ́gùn kí kò lè bàṣírí sà, yóò kàn tó fìyàn sẹ̀sìn ni. Ṣùgbọ́n aṣọ dídàbò Ọlọ́run ni pé bí ọkọ àti aya bá fìmọ̀ ṣọ̀kan, àṣírí wọn ò lè tú, torí Ọlọ́run daṣọ bò wọ́n.
God has been covering your nakedness.
Torí àwọn kankan bẹ tó jẹ́ on point inú bẹ́ẹ̀ tó ò ní fura sí, tí àṣírí àwọn méjèèjì bá tó bá wọ̀ láàrin ara wọn, wọ́n bá ní àwọn òbí odidi wo odi odiwo wọ́n òbí wo.
To fall a wall, they will fall it off.
Ṣùgbọ́n bí ilé bá ti dàrú, ìtẹ̀síwájú òsì, egun orí ló kù.
When the house is cut, it is dismantled, there's no way out for them.
Ẹnìkan ní wá gbowó kan, ó tó bí ọdún 10 báyìí, ọdún 9 àbí mélòó, lẹ́kọ̀ọ́. Ó ní, "Daddy, ẹ̀ máa bọ̀." Ó ní mo ẹjọ́ tó lẹ́ bá ń gbàdúrà sí iléeṣẹ́, mo fẹ́ fún yín lówó kan. Mo bá gbéra. Nígbà tí ní èjáde lé, mo bá lejú jáde. Mo lejú, mo ní wọ̀wọ̀ ìta sí ọ. Mo dé Èkó, mo dé ibi àdúgbò tí ẹni yẹn ti máa wá, tó ti máa wá, ọ máa wá lead mi dọ́dọ̀ ẹ̀. Mo pe nọ́mbà rẹ̀ tí kò gbé. Nígbà mo pè fún 2 hours, kò gbé. Ẹ jẹ́ mọ̀ pé mo padà látÈkó wá Bàdàn. Ìgbà mo wá dé Bàdàn, mo wá pé ìyàwó mi pé Èmi ìbínú. Kí ló dé tó ń bínú gan?
Why are you angry?
Lọ́ba ń rojọ́ mọ́ lọ́dà mẹ́jà ajá, èmi ọ̀lẹ́mi wàhálà, orí òkè ni wàhálà tèmi wà.
I only like to go to mountain. Please.
Tó ọ̀dàbọ̀ Abáṣẹ́tújà, ẹni yẹn bá pè mí ní àárọ̀ ọjọ́ kejì pé, "Daddy, ẹ jọ̀ọ́, mo fọlọ́ ń bẹ̀yìn, mo ń rí call yín, ṣùgbọ́n àyà mi ń já láti gbé."
Take it easy. But I don't know how to pick it up.
Ọmọ mi ni o.
It's one of my You are afraid of picking
Mo ní àyà rẹ̀ ń jákẹ̀. Ó ní ebé mi. Mo ní ẹ wá gbowó. Ó ní mò ń rí call yín àti gbé sí ń bà mí lẹ́rù, ìmọ̀ tí ń ṣe mí.
I don't know what's wrong with me.
Ó ní bolẹ̀ wá wà àmọ́ ní bo mọ́tò tó plane tó ti sí tí ń lọ London, tó ti rìnrìn 5 hours tó kù 1 hour, tẹ wá lọ́mọ president ń bẹ Nàìjíríà, kọ́ wá any available plane kọ́ wọ̀. Mo ní mo ti wà nìbàdàn. Ó ní mò ń kówó yẹn bù àbáyé, ọ̀sẹ̀ wà mówó yẹn wá bá mi nìbàdàn.
Go back to Ibadan.
Ó lè fi gbọ́n mi sí omi òtó kó o fi achieve.
You can't use Mr.
Wá gbọ́ mi dáadáa. Èmèké varuma salikaba, àyànmọ́ kálukú sọ̀tọ̀ọ̀tọ̀.
Destiny is different.
Ibi tí kálukú ń lọ yàtọ̀.
Your decision as well is different.
Bí ọwọ́ ìyàwó rẹ̀ bá gòkè, kò sọ pé ọwọ́ rí ò ní gòkè.
If your wife That doesn't show you are not going to go will be uplifted as well.
Tí ìyàwó rẹ̀ bá ń lọ, tí ń dáwọ́lé, tí ń yọrí, kò sọ pé wò ní mú kó yọrí.
Doesn't mean you are not going to be successful as well.
Wò mí dáadáa.
Listen very well.
Bọ́ ọ bá ti kórìíra ìtẹ̀síwájú ìyàwó rẹ̀, ó lè difficult fún wọn náà láti tẹ̀síwájú.
It will not be easy for you to achieve.
Ẹ jẹ́ ń ṣàlàyé ògo.
Let me explain
Ògo ní òórùn, a máa rùn.
It has a smell and it used to stink.
Tó bó ṣe wá rùn yẹn ní máa ń ràn.
The way that that's where
Tó o bá rí ẹni tí Ọlọ́run ràn lọ́wọ́, bọ́ ọ bá ń lọ súnmọ́, tó ń bá a ṣe pé bó o ní sẹ́ wà òkè, kò lè pẹ́ tó fi dìde.
people that God have been It take time for you to be
Torí inú rẹ lọ́lọ́run wò.
Because God, you look at your
Pásítọ̀ ọ̀rẹ́ mi kan bẹ, gbogbo mọ́tò tó bá ti fẹ́ rà ni mo máa ń fowó kún.
One of my pastors. All the car that you want to buy, I used to contribute to his own success.
Ó sì fi ra mọ́tò bíi méje.
Bought up to seven.
Èmi sì ń wọ mọ́tò kìíní. Ó wá béèrè pé, wáì tẹ́ ẹ fi ń fowó kówó mọ́tò mi? Mo nítorí Ọlọ́run tó ràn ọ́ lọ́wọ́ yóò wò mí ṣe láàánú lọ́jọ́ kan.
I believe one day the God have been helping you will help me as well.
Ní ìsìn tó bá ti kú èmi àti ẹnìkan, á wá dọ̀bálẹ̀, á dì mí lẹ́sìn ọ̀tún mú, á ní, "Ọlọ́run Òjó, ṣàánú mi."
God of Ojo, help me out.
Mo rò pé rí bí mo ti bẹ̀rẹ̀.
And you see we have started.
Mo ń fi owó tèmi kún owó mọ́tò tiẹ̀, ṣùgbọ́n òun fàyè mi gbàdúrà lónìí.
Contribute to his own success. But he's not using my own life to pray today.
Torí kò sí ògo tó o bá ti ń ṣe lára ẹni tó gòkè, it may very difficult for you to get to your own destination.
If you have been helping people that have been up there, it won't be easy for you to go to your destination.
Jẹ́ ń ṣàlàyé.
Let me say to you, Korah, Dathan, and Abiram.
Kóra, Dátánì, Àbúrámù, àwọn ni wọ́n take over lọ́wọ́ Mósè.
Three of them are supposed to take over from
Torí àwọn lọmọ Léfì tí ó gbàjọba. Ọmọ Léfì sì ni ó darí àwọn èèyàn. Àwọn ni Mósè ó gbé ìjọba fún, ṣùgbọ́n torí wọ́n dìtẹ̀, aginjù ni wọ́n parí fún. Jóṣúà àtijọba ọ̀kan òun ló gbàjọba.
Joshua Was given to another person, Joshua.
Ìmàkí vadali yali kafaru madali kaya. So bọ́ ọba ti rẹ́ni tí ń gòkè, bọ́ ọba ti ń lépa pé ó fẹ́ jábọ́, òun ló fi difficult fáwọn ọmọ wòlíì tí a ní ọ̀gá mi sẹ̀mí, ẹ̀jẹ̀ ń jábọ́. Ó gbàgbé pé ọ̀gá òun ti wà lókè, òun ni òun fẹ̀fẹ̀fẹ́ gòkè lọ́gọ́ òun fi ladder alẹ̀ kó fi tọ́ gòkè. So àwa ló ń gbé ladder kó kọ́gà ó lè jábọ́. Ọ̀gá ti wà lókè, òun ní ọ̀rọ̀ náà gbàgòkè mọ́.
Already. But he doesn't have the way out to climb up.
Now, ọmọ mi kan bẹ tí n bá ti ra mọ́tò, àwa á lóun fẹ́ ra epo.
Whenever we have He said, "I want to fill the tank."
Á repo full tank.
He filled the tank up.
Tí n bá sọ pé ọlọ́mọ ṣe mọ́tò kan, á repo full tank.
Whenever I buy a car,
Ọ̀dẹ̀ ṣe bá ń títí. Ẹ jẹ́ mọ̀ pé ńgbà tí Ọlọ́run dé, ọdún kan ni wọ́n fi fún un ní mọ́tò mẹ́rin.
Within a year, he was given four cars.
Ó wá ní, "Daddy, àmà káàbàrò àmà, ẹ gbàdúrà sí mọ́tò yìí." Olúwa ní má gbàdúrà fún pé iṣẹ́ rẹ̀ ló ń san fún.
God said I shouldn't pray while he was being rewarded for being loyal.
Ẹ sà, ìlara méjì ní bẹ.
There are two envy.
Akọ ìlara wà, abo ìlara wà.
There is the male and the female one.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní akọ ìlara kì í délẹ̀ lérí.
Male envy doesn't.
Àwọn tó ní abo ìlara, wọ́n á wo ire tọ́lọ̀ ń ṣe fún interpreter yìí, wọ́n á ní, "Olúwa, ìwọ ló ṣe léyìí. Ah, ìwọ tó ṣe léyìí fún, ó lè ṣe tèmi náà."
My own and the envy something good.
Jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ mọ̀ pé wẹ́rẹ́wẹ́rẹ́ wọn ó débi tí wọ́n ń lọ, torí inú wọn dùn sí ẹni tí ògo rẹ̀ ń dìde.
Someone that is successful.
Ọ̀gá.
Ìrìn àjò àyànmọ́.
The journey of a destiny.
Bọ́kọ bí ìyàwó rẹ bá wá ń lọ sókè, tó o bá ti ń bínú, ọ̀gá, ilé yẹn ò lè last.
Your wife is the front of If you have been angry, It won't be okay for that home.
Bí ilé yẹn ò bá wá last, tó bá jẹ́ pé torí ìdìde ìyàwó rẹ ló fi bínú, bọ́ ọ bá torí ẹ̀ tó túlé ká, ò lè dìde mọ́, torí ìdìde lọ sá fún.
Because you hated their success.
Iná màsẹ́lì kẹfàrúàmà, ọjọ́ mọ̀ tí lọ, bọ́yá ká kú ò lórí ẹ̀, ká wà díẹ̀ wo mo torí àwọn èèyàn kan lọ sùn torí àárọ̀ la. So now, bọ́ ọ bá ti bínú sà, tó bá jẹ́ pé o wò pé ìyàwó mi lọ́wọ́ ẹ̀ lòkè, jẹ́ n kó jáde, ẹni yẹn lè dùn ún kó mọ́ padà dìde mọ́.
Person can scuttle, can run here and there and doesn't succeed.
Torí ìdìde lọ sá fún. Ẹni sá fún ògo, ògo kì í bá dọ̀rẹ́.
Run away from glory, God will not be your friend.
Ìmàsẹ́ẹ̀lì káfàrúmàsàdà.
God is great.
Ẹni sá fún ògo, ògo kì í jókòó tì. Ó bínú jáde nítorí ọwọ́ ìyàwó rẹ̀ lókè nù.
Glory of your wife.
Á gbàgbé pé ẹnìkan ọ̀láyé ìgbàlá ni.
Things are by time.
Bọ́ bá jí ọkọ rẹ lórí tọ́wọ́ rẹ̀ ń gòkè tó ń mọ́jú tó ń bínú.
Your husband is one that
Bọ́ ọ bá kó kú o, kò lè pín ọmọ bọ́ ọ bá lọ toró ti bógojà.
It will pay you back because you have been fighting with the glory of your husband.
Ìnáma sáálí keva ìnámaru keva dayama seda yali keva. So ibi tí wàhálà ti délé léyìí, Ibi táyé ti yan orí kọ́ ni Kẹ́hìndé ti yan tiẹ̀.
Where the problem arises.
Ohun tí kálukú gbé wáyé pọ̀ ń bọ̀ wá ṣe yàtọ̀.
What you are planning to come and do in the world is different from the other person.
Bí inú rẹ bá dùn sí àṣeyọrí ìyàwó rẹ, ìyàwó rẹ lè jogún àárọ̀ kó jogún ọ̀sán kí wọ́n padà gòkè lálẹ́.
The woman can be the one in the morning and the afternoon.
Ayé ò wá ní mọ àárín yín.
And people will not know.
Wọ́n ní mọ ẹni tó dìde àárọ̀.
Know who is who.
Wọ́n ní mẹni tó dìde ọ̀sán. Wọ́n ní mẹni tó dìde alẹ́. Torí ẹ ti fìfẹ́ kúnrí àjò yín láti lẹ̀.
In your family.
Ẹgbẹẹgbẹ̀rún ìdílé túká torí ọwọ́ ẹnìkan gòkè jẹ́ nìkan lọ.
Many families cut you because somebody stop.
Tẹ́ ẹ bá wá bí ẹlòmíì, wọ́n á lógo rẹ̀ ní lò.
They are using the glory.
Ẹgbẹẹgbẹ̀rún pásítọ̀ léyàwó jáde lé pé ọjọ́ kú ọkọ rẹ̀ ń lògo rẹ̀. Obìnrin kan wá rí mi pé ọkọ òun alágbèrè ni o, kí n bá wí o. Mo wá béèrè pé Olúwa ní kí n má bọ̀ kí àdúrà wo lọ fẹ́ gbà pé kólúwa gbọ́kọ̀ fún. Olúwa ní má gbàdúrà kó ló kó wọn gbọ́kọ̀ ẹ̀fọ́ pé ìwọ lọ sọkọnù. Ó ní kí n jẹ́ ká sọ bó ń ṣe sọ. Ó ní wọ́n wà wọ́n jíṣẹ́ fóònù ni pé ògo òun ní ń lò. Ọwọ́ akókó lé ọkọ, kò dágbére fọ́kọ. Ọkọ gba ṣọ́ọ̀bù fún ọkọ, fún ní 4 million nígbà yẹn kó fi kún ṣọ́ọ̀bù. Ọwọ́ akókó lé ọkọ, oko lọ. Wọ́n wá bẹ́ẹ̀ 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 kọ̀ wá. Ọkọ wá wà tí wọ́n mọ bí ọ wà. Wọ́n wá pé fóònù ẹ̀ yóò lò wọ́n wá. Ọwọ́ àjẹ ṣọ́ọ̀bù run. Àwọn tó ní ó kókó náà, wọ́n gbowó ṣọ́ọ̀bù tí wọ́n bá fi gbá agbẹ́ bọ. Nígbà wọ́n wá bá ṣètùtù tán tó wó tán, ọkọ ti wá fẹ́ yàwó mi, ìyàwó ti bímọ méjì. Ọwọ́ á ní kémi ọgbàdúrà kó jáde kọ́kọ́ máa bọ̀ wá. Mo ló ti gbé oúnjẹ alẹ́ rẹ fún ológbò jẹ. Mo ní má bínú, ẹyọ kan tí máa fi ìyà jẹ mi lóòótọ́.
I used to tell the truth and I don't know what to do about that.
No, kò sí ọgbọ́n tó o lè dá.
There's no wisdom you can do.
Àkókò ní bí ọwọ́ ìyàwó rẹ̀ bá ń ga, gbárùkù tí.
Support her.
Ẹ wá jẹ́ ń ṣàlàyé.
Let me explain.
You must know your husband very well.
O gbọ́dọ̀ mọ ọkọ ẹ dáadáa.
Àwọn ọkùnrin kan ń bẹ, wọ́n máa ń bínú.
There are some husbands. They used to be angry.
Ọgbọ́dọ̀ mọ̀ pé ẹni tí mo fẹ́ ń bínú. Bọ́ọ̀ bá ti mọrú ẹ̀dá tó fẹ́ tó bínú tí wọ́n náà bínú, ó ṣeé ṣe kó sọ bùjókòó yẹn nù. Àwọn kan bẹ, ìbínú wọn ìṣẹ́jú 10 ni. Àwọn kan bẹ, ìṣẹ́jú ìbínú wọn 20 ìṣẹ́jú, ìbínú 20 ìṣẹ́jú ni. Àwọn kan bẹ, ìbínú ìṣẹ́jú 7 bí ìbínú láìdé ni. So, ọwọ́ gbọ́dọ̀ dá ẹnì kọ̀ọ̀kan mọ̀, ẹni tí mo fẹ́ yìí, ṣé ń bínú àbí ò bínú? Bọ́bá ti jọ ń bínú, ẹ rí obìnrin tó pẹ́ lé ọkọ, bọ́bá jọ ọdọ́kọ ẹ̀ mọ̀, bọ́kọ rẹ̀ bá ń bínú sí yàn, á sọ fún pé sorry, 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 ẹ má bínú, wọ́n wálẹ̀, ẹ má ní wọ́n wálẹ̀. Ẹ̀yìn ẹjọ́ tó bí 1 hour ní ìsìn, ara wọn wálẹ̀ tóró ń lọ́dọ̀kọ ẹ̀ mọ̀.
Because you know the gimmick of his husband.
Báwo ló ṣe lè máa gbé bẹ́ni tó ọ̀dà mọ̀ gbélé?
How do you have to live with somebody?
Amos 3:3, èèyàn méjì á lè rìn pọ̀ láì jẹ́ pé wọ́n rẹ́.
Can two live together without them understand themselves?
Bó o ló ṣe bọ́kọ rẹ gbẹ́ngbàtẹ́ rẹ.
How you be living with your husband without you understanding your
Ọ gbọ́dọ̀ mọ ìyàwó rẹ. Àwọn obìnrin kan bí ọlọ́yàyà ni wọ́n. Àwọn obìnrin kan bẹ wọn èdá síyàn. Ìyàwó mi lè wà nílé lọ́jọ́ 3 kọ́mọbẹ́ nìkan sọ̀rọ̀. Ibi ó jókòó sí náà ni ó jókòó sí. Èmi sì ni bí n bá sọ̀rọ̀, mo lè kú kílẹ̀ ò tó sùn.
I don't talk to I can die before
Wọ́n fi tẹ́ fi ṣèmí nu tó fúnra mi. Tẹ́ ẹ bá lẹ́ fẹ́ rí mi tí mo ní mo lè rí ọ, ó ti rẹ̀ mí o. Tí n bá gbólẹ̀ fúnra mi, màá pè ọ́ pé àwẹ̀ máa bọ̀, mo fẹ́ bọ̀ sọ̀rọ̀.
Come, let's talk.
Torí bá a ṣe dá èmi nìyẹn.
I was created.
Òun sì lè wà kọ́ mọ́ bá yàn sọ̀rọ̀.
She may be adamant.
Ó lè máa wò yín báyìí títí tí gbogbo nǹkan ẹ̀ mọ̀ yọ máa wò yín ni pé kò sí problem.
May be looking at you.
Kálukú, ẹ̀yà kálukú ni, ẹ̀yà tí ẹ̀nu, ẹ̀yà tèmi rèé. Bẹ́ẹ̀ mi bá wá dájọ́ kò tèmi tí mo bá ń bá yàn sọ̀rọ̀, kò ní torí pé mò ń bá yàn sọ̀rọ̀ kọ́ wá ní kí ló dé tẹ́ fi ń bá yàn sọ̀rọ̀.
I'm wasting our time. No. She understands me.
Màsáàlì ká fàrúmà.
God, you are great.
Gbogbo ilé tó ń dàrú, Ọlọ́run bẹ ilé yẹn wò ó.
All homes Intervene to the house in the mighty name.
Bọ́bá jẹ́ àyè wà ní.
Today we have the time.
Alẹ́ Monday ló yẹ kí n sọ nípa àwọn ọ̀dọ́ tí ń wá ọkọ àtàwọn tí ń wá aya.
On Monday, we're supposed to talk about the that are looking for husband and wives.
Màkì varua maseli kibaki. Now ó gbọ́dọ̀ mọ̀ yàn wá gbọ́ mi, gbogbo ìfẹ́ tó o bá ti ní, tó o bá ti ń tú fóònù ìyàwó rẹ̀ wò, ó nífẹ̀ẹ́.
The love that you have. You don't have love.
Ìfẹ́ ti kú.
The love is not there.
Ọkàn manage ni. Ìfẹ́ kì í tú fóònù wò, ìfẹ́ kì í fẹ̀, ìfẹ́ a máa gba ohun gbogbo gbọ́.
Everything. It doesn't, the love believes everything.
A máa fara dán gbogbo tó fóònù ló túwò túwò. Ta lẹni tó ní nọ́mbà 080345?
Who was this number?
So nọ́mbà lọ wá monitor. A man of glory, a man of destiny. Fóònù ìyàwó ní túwò. Ọ̀gá, iṣẹ́ tó ń ṣe ò tó nǹkan, lọ wá sẹ́mi kó o lè máa weak tó o bá délé. Ó lè lọ dúró bì kan, wàá wóra rẹ lùbì kan. Sẹ́rù èmi tí mo ti dà lòkù sọ́jà yìí, rìtáyà sọ́jà, bíi kí n délé báyìí, ṣé mo lè tú fóònù ara mi wò débi tí ń túyàwó mi wò? Máa lọ larí mọ́bì kan, máa sùn bẹ́ẹ̀ ń bá dé lọ́la. Bí n bó ti sùn náà, máa jí láago 12 toró ti di bárakú. Máa gbàdúrà dáago 3, máa ka Bíbélì dáago 5. Aago 5 ni màá wẹ̀ tí màá tún sápò lé. Ó tún di Sunday tí ń bọ̀ nù.
Another Sunday again.
Ọ̀dà fóònù mélòó mo wá fẹ́ tú o?
Which phone will I be looking for? Looking for number.
Ẹ wàá rí ọkùnrin mi kọ́dọ̀ òun tiẹ̀ lọ ṣe nǹkan kan lórí fóònù ẹ̀. Gbogbo kọ́ tíyàwó rẹ̀ bá rí fífù dáwọn ẹni pé ta ni ń jẹ́ Ṣẹ́gun tó pè ọ́ kí n tó bínú délẹ̀.
Put the decoder on the phone.
Ọ̀gá, iṣẹ́ rí ò tó, lọ gbaṣẹ́ security mọ́ṣẹ́.
Don't know what you are doing. Go and be busy. Go and keep yourself busy.
Wò mí sà, obìnrin tí ó ṣàgbèrè ò ní fi call àgbèrè lẹ̀ sórí fóònù.
An adulterous woman will not look the phone, the number there on her phone.
Ó lè monitor ẹni tí ó ṣàgbèrè, Ọlọ́run ló lè mú.
You can't monitor a woman like that.
Ọ message tó ń kà, bọ́ bá jẹ́ message àlè, yóò ti delete ẹ̀ kó tó délé.
Everything before she comes home.
Message lọ kàkàkàkàkà tẹ́ ń fi sack ẹ níbi iṣẹ́. Nígbà ó débi iṣẹ́, ibi ó ti yẹ kó o mú spanner, plug ló mú. Ọ̀tún wọn ní o gbé file wá, o gbé bottle water dání, torí message tó ń kà kò jí ọmọ tó ń ṣe mọ́. Ọjẹ́ mọ́ para rẹ̀, bóyá kó ọmọ wọ mọ́tò, kó ọmọ drive, kó ọmọ lọlẹ́ mọ́tò mọ́ nǹkan. Now, kò sí ọgbọ́n tó o lè dá.
There's no way out for you.
Alimakivaruama ìnàmàkẹ́fà dáyà mákìyà lẹ́kàbà. Ó lè monitor ènìyàn.
Don't monitor a woman.
Ọlọ́run ló lè monitor ènìyàn.
God knows the clue.
Ọlọ́run lọ.
Ọjọ́ wọn ti lọ.
Time to lọ.
Èèyàn ṣe é sọ.
Masali káfàrú àmàkàbà tó o fẹ́ monitor èèyàn, ìwọ gangan monitor ara rẹ. Ara rẹ ni kò monitor sórí bọ́ ọba ti ìmàkàvà dáyà lí màkàvà
Fẹ́ yẹ ìrún ògì lójú ènìyàn kọ́kọ́.
Ìnàmẹ́kẹ̀rú àmà ìnàmàrú àkàvà àkéyèlú. Ó fẹ́ monitor ènìyàn, kọ́kọ́ monitor ara rẹ.
To monitor someone.
Ibi tó fi monitor ara rẹ ni pé má jẹ́ n ṣubú, má jẹ́ n ṣàgbèrè, má jẹ́ n kọsẹ̀, má jẹ́ n ṣìwàwù, má jẹ́ n ṣìṣe. Àwọn nǹkan yìí ni ọmọ monitor ara rẹ fún. Wọ́n á jẹ́ kí ìyàwó rẹ̀ ọ̀dọ́ lọ́mọ. Lẹ́yìn tó ti dọ́lọ́mọ, máa fàdúrà ràn lọ́wọ́. Ẹ wá máa tọ́jú àwọn ọmọ yín, máa monitor wọn. Monitor ọmọ, ọmọ ń bẹ́ńlẹ̀ tó yẹ kó monitor, ṣùgbọ́n ò monitor wọn mọ́. Àmàkàfà dáyàlí mèrúkè dáyàlí àkàfàrù màsá.
Sádàyà ọwọ́ monitor kì ilé tẹ́ ẹ bá ti rí tẹ́ ẹ bá ti ń tú fóònù owó kò ní láti o. Ire ò sì ní wọlé wá torí wọ́n mọ̀ jà.
There will be fight there, and goodness will not follow, will follow them up.
Ìwọ ìyàwó náà, ìwọ náà lè ọ ti wo fóònù ọkọ ẹ pé ta ni ń jẹ́ kó kwakwa ń so.
The same thing applicable to you what that monitor your husband's wife.
Wọ́n mẹ́ àmọ́ kàfà àdúrà ni kò gbà.
Pray.
Àdúrà ló nílò.
You need to be praying.
Bọ́ ọ bá tilẹ̀ gbàdúrà, wàá débi tó ń lọ.
Achieve your aim.
Gbàdúrà.
Pray.
Tó ìyàwó lọ, ìwọ ọkọ rẹ lọ monitor. Bọ́ ọ bá monitor ọkọ títí ọ̀dà lábùkù.
You will be molested.
Bọ́ ọ kàn dín nǹkan mi ni wò mí bí mo gbé fóònù mi lẹ̀, ìyàwó mi ò lè gbé bọ́ bá ń ring. Reason tí ò fi lè gbére, inú ayé la wò èèyàn ló burú jù. Bẹ́ẹ̀ lómi bá pè mí, tó bá rí pómi ló gbé, á ní kọ́ lọ sànú daddy nílé omi ni ń wà, omi ní ń gbé kọ́ wọn. Wọ́n bá jẹ́ ìyàwó mi ló gbé, bọ́ bá tún pè ǹjọ́ mi bá jẹ́ ìyàwó mi ló gbé, á ní ọ̀tọ̀ lóbìnrin jẹ́ tó ọ̀tọ̀ tó lélẹ́yìí. Ọlọ́mọdé daddy ọ̀pára wọn dànù. Ìdí ń ṣe daddy báyìí burú jù. So kò sí any of my evangelist tó jẹ́ obìnrin tàbí ìyàwó mi tàbí obìnrin tó lè rí kọ́ mi tí ring tí ó gbé, torí kọ́ ọmọ bá a sọ pé ilé obìnrin mọ̀ wà kí n lè bá a máa bá tèmi lọ. Mo ní ring o, kì í ṣe pé n ò ṣèyàwó o. Mo sanwó orí ìyàwó, mo ra òòka, mo ra gbogbo rẹ̀ lè mọ̀ wọ́n, mo ra òòka, ṣùgbọ́n deliverance minister ni mí. Tí mo bá dáwọ́lé èèyàn tẹ́ ẹ rí tí ń sọ̀rọ̀, wọ́n lé níbi òòka lọ́ parí ẹ̀ sí. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn, èrè ńlá ni. So bí o bá fẹ́ rìnrìn àjò àyànmọ́, ó gbọ́dọ̀ gbèsù láyè nílé rẹ̀. Ìjà tẹ́ ẹ bá ti jà tẹ́ ẹ lè parí kèé ṣe ìjà.
It's not a good fight.
Ẹ wá ń gba yín dá sí ilé kejì, ilé kẹta, àwọn ẹbí àtẹbí jókòó tó mẹ́sà bí ẹbí ìmàkàvà bí ẹbí àtẹbí tẹ́ ẹ bá jà, tí wọ́n bá bá yín dá sí ẹ sà ìtẹ́ ẹgbẹ́ kú ológun yóò pọ̀ jù àtẹ́ ń parí lọ o, torí wọ́n padà tọwọ́ bọ̀ yẹn láàkú o.
Intervene your case more than necessary.
Ẹ ṣe dọ́gbọ́n ẹ bá ń lọ sún mẹ́nu ẹbí wọn jọ ń jà.
They now choose to fight as well and they settle themselves.
Ṣé bí ojú ní ìrìn kí ló ti kí ń gún ojú?
Àbí?
Ebó ní ìrìn fún gbogbo ara. Kírẹ́tìkì wa ń bọ̀ wábi tẹ̀ tí kòkòrò kó sóhun.
Tí o sì lè sọ̀rọ̀.
Tí ó dẹ̀ sọ̀rọ̀. Now ó gbọ́dọ̀ mọ bó ti ṣètò àlàáfíà. Ẹ sà wá gbọ́ mi, bó o bá ti ṣe mistake kó o tó marry, ó ti ṣe mistake already. Àdúrà ló kù.
You don't need to pray to correct your mission.
Ọ gbàdúrà kó o tó wọlé, ṣùgbọ́n o ti wọlé tán, o ti rí pé ẹni tó o fẹ́ kò ní fi sàn. O ti bọ́wọ́ ẹni tí ò ní fi sàn. Ẹ ti bímọ fúnra yín, kò tí ń tọ́ fẹ́ ṣe mọ́. Ọlọ́run lọ́ọ́ máa bẹ̀ kíran rí ó fi ṣẹ. Reason tí mo fi lọ́ọ́ máa bẹ̀ lọ́rùn rè, bọ́ ọ bá kó jáde níbẹ̀, ọmọ tó bí bẹ̀ ńkọ́? Tó o fẹ́ fọmọ bẹ̀ ni. Bọ́ ọ bá fọmọ bẹ̀, bọ́kùnrin bá fẹ́ yàwó mi, kò sẹ́ni tí ó tọ́jú ọmọ tó bí lẹ̀ o. Àwọn ọmọ tó fi lè ò jìyà. Bọ́ ọ bá wá dá ọmọ kó lọ, o ò lè dá ọmọ tọ́jú. Ọkùnrin nìkan ò lè tọ́jú ọmọ, obìnrin nìkan ò lè tọ́jú ọmọ. Àgbájọ ọwọ́ la fi sọ̀yà. Ọwọ́ ọmọ rẹ sì ní alẹ́ rẹ, alẹ́ rẹ sì ní àgbọ́kànlé rẹ, àgbọ́kànlé rẹ sì ló ṣe kókó. Bọ́mọ rẹ bá wá dọmọ ọlọ́mọ, wàhálà ni. O ò lè fi ilẹ̀ sọ̀m. Bó o sì dá kó lọ, bó o bá lọ dá tọ́, ọjọ́ ọmọ bá graduate, yóò wá bàbá wọn kan. Wọn ní ṣèyàwó láì wá bàbá lọ, ìwọ kàn bínú kún wọn lọ ni.
They can't do the marriage before their
Wá wò mí, ẹ̀bẹ̀ ìṣẹ́jú 5 bàbá wọn ọbẹ̀ tí wọ́n láwọn dáríjì. Má jìyà àjẹgbé.
Don't punish yourself.
Kọ́ mọ́ lẹ̀.
They leave the children.
Tó ṣètò àlàáfíà, ẹ lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo.
Seek peace, please. With everybody.
Káfàrú màkàbà àdáyà límẹ̀rù èkèbà ìlú mẹ̀rù èkèbàrú màsádà. Tó lépa àlàáfíà.
Seek for peace.
Fi gbọ́ lọ́rùn lẹ̀ kó sisi ayé rẹ̀.
God to
Má bá ẹnìkan argue mọ́.
Don't argue with anybody.
Face ìrìn àjò ayé rẹ̀.
Own reality of life.
Bílẹ̀ tèmi ṣe rí kọ́ nílé interpreter rí.
My home is different from
Ohun tí èmi gbà mọ́ra, òun kọ́ ni interpreter gbà mọ́ra.
I can take. I cannot take it.
Èmi tó wọ iná máa le jù. Ọkàn wò mí báyìí bá ti lọ́ra mi gbọ́, Bẹ́ẹ̀ yẹn ń bá mi sọ̀rọ̀, wo mi bí mo ti wà yìí, ànàmá kàfọ́ àdàyà. Tí ìyàwó mi bá fẹ́ bá mi sọ̀rọ̀, ó ti mọ̀ pé n ò ní gbọ́rọ̀ lálẹ́, ó ti mọ̀ pé ní gbọ́ lóru. Ibi ọ̀rọ̀ tèmi wà tí mo ti máa gbọ́rọ̀ ìyàwó mi. Bí mo bá ń wọṣọ tí mo fẹ́ jáde, tí mo wá ń de bọ́tìnì lọ́wọ́ báyìí, ìtí ń bá ń sọ nígbà ń lọ ṣe pàtàkì. Gbogbo yòókù kọ̀ wọ́n létí mọ́. Ìtọ́ wọ́n létí ni mo pé bóun ní í ṣe lórí òkè, bóun ní í ṣe gbàdúrà. Ṣùgbọ́n ọ gbọ́dọ̀ mọ̀ pé ohun tẹ́ni ìfẹ́ràn ní ìgbà tí mo lè bá sọ̀rọ̀ ní ó ṣe lọ́kọ tó ọmọgbà tó lè bá sọ̀rọ̀ tí ó wọ̀ létí, ó sì lọ́kọ ọmọ àkókò tí ọ̀rọ̀ lè wọ̀ létí. Wá ìtọ́ ọlọ́kọ tó ọ̀dàgbà tó lè bá sọ̀rọ̀ mọ́. Ọwọ́ ní Jésù rẹ ló gbé dání. Jésù tó gbé dání yẹ kó yọ fún ọkọ, yẹ kó ọmọ gbà àtàkókò. Wá ìtọ́ ò lè mọ́nítọ̀ pé àkókò tí ọ̀rọ̀ máa wọ̀ létí rẹ̀. Ó ṣe níyàwó tó ọmọ gbà tí máa bínú.
I don't know the time he's angry.
Wàá gbọ́.
Listen.
Gbogbo ọkùnrin, ẹ fi ìfẹ́ àti ọgbọ́n bá aya yín gbé.
Your mind, use love
Gbogbo obìnrin, ẹ tẹríba níwájú ọkọ yín.
Bow down for your husband. Before your husband.
Ẹ tẹríba níwájú ọkọ yín.
Bow down. With love before your No matter what you have.
Whatever tó o bá ní, tẹríba níwájú ọkọ rẹ.
Bow down for your husband.
Nígbà tẹ ẹjọ́ pàdé lolúwa sáámi sí àjò rẹ.
Time you met together, God now say your journey.
Tẹrí ara rẹ bá. Ọmọ rẹ ò ní dọmọ ọlọ́mọ.
Your children will not become person.
Ilé rẹ ò ní dàrú.
Your home will not be You will not have problem.
O ò ní rí ibi. Ìbànújẹ́ ò ní kàn ọ́. Mo súre fún ọ.
Pray for you.
Ẹ rí àánú gbà.
Shall be well with you.
Gbogbo ẹ̀yin tí ọ̀run ń lò tẹ́ dìde, ẹ̀yin tí ẹ sọ pé ẹgbẹ́ lè break ni, ẹ̀yin tí ẹ sọ pé ẹgbẹ́ lè kíní kan ni, èmi kọ́ lẹ̀ ń ṣe fún o. Ẹni tó pè mí lẹ̀ ṣe fún o. Èmi ò ní nǹkan kan tí mo lè fún yín, ṣùgbọ́n mo ní Jésù, ẹni tó lè fìyànà san fún yín. Májẹ̀mú Olúwa lórí mi, mo fi súre fún yín. Ọ̀nà ò ní dí mọ́ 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 yín. Ẹ rí àánú gbà. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo forúkọ Olúwa. Pé nọ́mbà 080. Ah, ẹ má bínú pé ọjọ́ lọ o. Gbogbo ẹ̀yin tí ẹ bá rí pé ọjọ́ ti lọ, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ohun tí à ń ṣiṣẹ́ lé lórí ni, torí ẹni mi kì í fi fẹ́ sọ̀rọ̀ débẹ̀. Àsọtẹ́lẹ̀ wòlíì àti ìsọjí orí afẹ́fẹ́, àwọn tó mọ̀ pé à ń bá sọjí orí afẹ́fẹ́ mọ̀ pé ó ti ń tó bí ọdún bíi 3 tó ti ń bọ̀ báwọn. So àsọtẹ́lẹ̀ wòlíì lọ wọlé nígbà tí pandemic dé. So for now, méjèèjì ń tẹ̀síwájú. So inú méjèèjì, inú àsọtẹ́lẹ̀ wòlíì nírọ̀lẹ́ láti yọ ọjọ́ Bible study, nínú ẹ̀ láti máa lọ nípa ọ̀rọ̀ Ọlọ́run. So ṣùgbọ́n méjèèjì sì ń tẹ̀síwájú lọ báyìí. Lórúkọ Jésù, Ọlọ́run yóò yà yín lẹ́nu. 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 Pé nọ́mbà yìí: 08050275779, 08050275779, 08050275779. O ò lè pè mọ́ ní alẹ́ ìtorí àgbà tí ń dé, ilẹ̀ tí ń sùn. Tó bá ti di ọ̀la, á pàdé nínú ìsìn ìdúpẹ́ lọ́la. Màá súre fún gbogbo ènìyàn. Gbé òróró rẹ síwájú lọ́la, kó dẹ̀ mú omi rẹ dání. Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, ó ní ẹ̀rí, ó ní ẹ̀rí, ó ní ẹ̀rí. Jẹ́ àjọ pàdé lọ́la. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ọkọ, onírúurú ni àdúrà tá a gbà lọ́la. Àwọn tó ń wá iṣẹ́, àwọn tó ti gòkè rí tí nǹkan kan ṣẹlẹ̀, àwọn tó jẹ gbèsè àtàwọn tí ẹ̀tọ́ wọn bọ́ wá bá ti gbà lọ́la nìyẹn. Àdúrà rí ó sì gbà. You are blessed in Jesus' name. I love you all. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bye for now. A pàdé nínú ẹ̀rí lọ́la. Tó bá jẹ́ pé message ló fẹ́ send ẹ̀bí àdúrà tàbí nǹkan ló bá fi sí ọlọ́kàn, bóyá fún program àbí fún ministry, send message to the WhatsApp number yẹn, wọ́n máa reply rẹ. You are blessed. God bless you. Bye.